Gbà mí o, gbà mí o bàbá, gbà mí o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Gbà mí o, ṣọ́ mi o, ṣọ́ mi o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá ò kò mọ̀. Bàbá díjú, àwòrán nǹkan kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ lọ̀rọ̀ káfínú wénú máa jẹ́ o.
Àǹtí, ẹ má bínú pé mo miss call yín, mo ń ṣe nǹkan ní fóònù mi dẹ̀ wá silence.
No, ó wà okay. Ó wà okay. Báwo ni?
Mo wà okay, ẹ̀yin kọ́ mà?
No, kò sí anything. Mo kàn fẹ́ kó bá mi replace àwọn kan bẹ́ẹ̀.
Kí la fẹ́ mú kúrò, kí la fẹ́ yọ kúrò?
Ilé Dr. Obisesan, ọmọ tẹ fi síbẹ̀ fún wọn tó ń ṣọmọdọ̀ yẹn, mo fẹ́ kó bá mi mú kúrò.
But wọn lodge any complaint fún mi. In fact, wọ́n like ọmọ yẹn gan. Wọn lodge complaint kankan.
Look, don't get me wrong. Mi ò sọ pé ó ní any complaint lórí mo kàn ní pé mo fẹ́ kó bá mi mú kúrò.
But àǹtí, yẹn máa le díẹ̀ o. Ọmọ tó yẹ pé wọ́n máa ń sọ fún mi báwọn ṣe like ẹ, bó ṣe wà hard working. Kí ni màá sọ fún wọn pé ó ṣe tí màá fẹ́ fi lọ mú kúrò ńbẹ̀ mà?
I'll give you 500,000.
500,000. Nǹkan tó ṣẹlẹ̀ nípa àtẹ̀ tí mú kó yẹn gangan kọ́ ni issue, but kí ni màá sọ fún wọn gangan pé ó ṣe mọ̀, màá ṣáà lè drop reason kan fún wọn.
Sọ wọn pé bàbá ọmọ yẹn ṣẹ̀dẹ̀ láti ìlú òyìnbó. Ó dẹ̀ fẹ́ fọmọ ẹ̀ sí school, ó dẹ̀ ti ń threaten yẹn pé òun máa fọlọ́pàá mọ́ in the next 24 hours tó bá provide ọmọ.
Ah, òótọ́ dẹ̀ ni, ẹ dẹ̀ tún rí yẹn sàn. Kò sẹ́ni tó fẹ́ ṣẹjọ́, kò sẹ́ni tó like case.
Thank you. Send account number.
Account, hello. Ah, ti já fóònù mi o, jẹ́ n kọ́kọ́ send account number yẹn náà. Mi mọ̀ nǹkan tó kàn mí pẹ̀lú reason, kí n tèmi pẹ̀lú reason náà fẹ́ send 500,000, kí n tèmi.
Ẹ àǹtí, ibi tẹ́ni kì í lọ, mo ti confirm rẹ̀. Number 7 Gaoba Street ní máa ń gbé. Òun àti ìyàwó ìdẹ́lẹ́jọ́ ń gbé. Wọ́n dẹ́ni kìíní kan wó ni. Kódà wọ́n ṣe bímọ kan láì gbọ́ ọmọ yẹn ṣaláìsí. Bọ́tí nínú wádìí tí wọ́n wá wádìí nínú ọ̀rọ̀ wọn ni wípé ó dàgbà bí kú ló máa ń bì.
Àbíkú.
Boss, ṣe rí ibi tẹ́ni kí n lọ yẹn, mi ì understand ibẹ̀. Address tẹ send fún mi, ibẹ̀ gangan ni mo lọ. Nọ́mbà ilé tẹ fún mi gangan ni mo lọ. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ń béèrè orúkọ ẹni yẹn, wọ́n láwọn ọmọ yẹn kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Even wọ́n ṣe fẹ́ mú mi lórí ibẹ̀ ìgbà tí mo ń béèrè gan, bóyá kẹ́ ẹ send address yẹn fún mi kí n padà lọ, bóyá ẹ ṣe mistake ni mà.
Ìlú wo ló ti wá?
Ọ̀ṣun ni mà.
Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
You need láti relocate. You're a very stupid boy. Sọ fún gbogbo àwọn boys pátá. Mi ò fẹ́ rí bọ̀bọ́ ní Nàìjíríà. 24 hours mo fún yín kó disappear.
Ẹ má bínú mà. Yé!
Ó gbọ́dọ̀ sọ 24 hours ni ó ti ń lọ 1 minute báyìí.
Ẹ jọ̀ọ́.
Bàbá mi dá máa fọ́ etí ẹ̀ o, máa gba etí ẹ̀ o.
Rere ló tọ́ o, rere ló pé, rere ló tọ́ o, rere ló pé. Rere ni ká máa ṣe, ìwà ìkà ò sunwọ̀n. Rere ni ká máa ṣe, ìwà ìkà ò sunwọ̀n. Dídá tí a dá ẹ wálé ayé, rere ló yẹ kó yàn o. Àní dídá tá a dá ẹ wálé ayé, ṣe ló yẹ kó ṣe dáadáa. Torí pé ohun tá a bá ṣe, ṣóhun la ó gbà ó. Àní ohun tá a bá ṣe, ṣóhun la ó gbà. Máa rántí pọ́ba òkè fọwọ́ lẹ́rán owó ṣẹ́ ọwọ́ ẹ̀. Máa rántí pò ṣà òkè fọwọ́ lẹ́rán owó ṣẹ́ ọwọ́ ẹ̀. Yóò fi fún ẹ gẹ́gẹ́ bó ti tọ́ sí ẹ.
Ah,
Ẹ káàbọ̀. Ó lè máa wọ̀.
pẹ̀lú kò ń jáde ni.
Ó lè mọ lọ́ntì ẹ̀. Okay.
Kò ṣe jẹ́. I thought you were going out.
Mo ti dé. Ṣé mo gbà tí mo ti wà nílé ìṣá? Mo ti wà níbẹ̀ yẹn for the past 20 minutes ó dẹ̀ mọ̀. Gbogbo bọ́mọ ṣe ń clean tó ń bend níwájú ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni mò ń rí. Mo mọ̀ mọ̀ mi ò gba entrance yẹn wọlé. Mo lọ turn lọ gba kitchen wọlé ni. Ṣé o pé obìnrin ni mí?
Mi ò lè fi ọkùnrin bí irun tiẹ̀ lẹ̀ sínú ilé pẹ̀lú ọmọ ọ̀dọ̀ kí wá sọ pé mo fẹ́ máa on kí tó wọnú ilé mi. Kí ni mo mọ̀ tí mo lè bá? Kí ni kí ló funny?
Are you serious?
Which one is are you serious? Ọlọ́run yọ ọmọ yẹn pé mi ò ka tó ń ṣèranù pẹ̀lú ẹ o. Mo máa make sure pé àwọn soldiers ọ̀ gbé wọ́n nà ọ̀nà gidi gan lọ swim nínú gọ́tà ni. And Ọlọ́run tí ẹ báwọn náà ṣe pé ọmọ gidi kan ni kò mess around with you because mò ń ṣọ́ gidi gbogbo bó ṣe ń bend yẹn. Mo wò pé Ọlọ́run àti ẹ̀já kátàkùn kọ́kọ́ tiẹ̀ fẹ́ ẹ kó lọ fara kọ́kọ́ mi lásán. Ọkọ́kọ́ mi tiẹ̀ mọ́wọ́ sí lára. Ẹ̀yin méjèèjì ẹ̀kọ́ ẹ̀mí ilẹ̀ máa rò pé ó ṣẹlẹ̀. Kí ni kí ló tiẹ̀ fọ́ ni kí ló ń pa ẹlẹ́rìí náà ṣé pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni?
This is the most hilarious thing I've heard today. So set me up.
Èmi ò sẹ́ẹ̀tọ̀ ẹ̀ òun náà mo sọ pé tí bá rí ọmọ yẹn tó bá ń ṣòṣì lásán máa ní kọ́ nà pa ni. Wo bíbá ní sùúrù, mi ò fi ọkọ mi ta káìtò.
So
Mi ṣáà bá ẹ jà àbí mo bá ẹ jà ni mi ò fọ mi ò bá ẹ fa anything now.
if I wanted to cheat on you, right? Ọmọ ọ̀dọ̀ ni màá cheat lórí ẹ̀ pẹ̀lú.
Wọn kì í kọ́ sórí.
The help?
Ọkùnrin ni ẹ́, ẹlẹ́ran ara bíi tèmi náà ni ẹ́. Ó lè sọ pé a lè sọ, ó lè jẹ́ pé period kan ara ẹ kọ́ lè lọ move ọkọ̀ pé ó fẹ́ ṣe nǹkan kan. But God so good, I am seeing the both of you that you are not doing anything.
Wàhálà ẹ̀ pọ̀. You're a drama queen.
You can say that again. Anyway, o ti pass test tèmi, so mi ò bá ẹ jà.
So we'll pass.
Mi ò bá ẹ jà, o pass ẹ.
So this is how you test me all the time?
Anyway, darling, just give me a hug. I'm home now.
Are you serious?
Come, come.
So omi ló ń sẹ.
Mo ti gbọ́, mi ṣáà bínú. Ṣé mo bá ẹ jà ni?
Ó lè bá mi jà, kí ni kí lè ṣe mi?
O ti pass test me, so just come, come, come.
Ó parí.
Thank you, darling.
Ọlọ́ọ̀bà.
At least this ọkọ mi balẹ̀ kọ́kọ́ mi ò ṣe rárá.
Mo ló tẹ́ ẹ̀kú òun ọmọ àgbọ̀nmìrègún Sáolú ọmọ àṣàlẹ̀ yẹrẹ ọ̀rọ̀ gbọ́ nìkan mo yọ ọ̀rọ̀ ó tán ta láyò dé lọ́la. Adífá funfun láyò obìnrin àjàgùnmalè o, èyí tó lóyún alápá ìsíkí nínú alápá ìsíkí ṣàwòṣàwò ó tẹ ọmọ òjòlú nífà, ó tẹ àlùkò ọmọ oko sùn o, ó tójú dẹrẹ ará àwọ̀ ọ̀gá àwa ara wa ní àwa ara wa ní èèpà òrìṣà ta ló kọ́ ọ lódù tó fi ń ṣàwò o, àwòdì ọ̀sà ta ló kọ́ ọ lódù tó fi ń ṣàwò, èdìdí abala rẹ o, aláṣẹ ọ̀gọ́múlẹ̀ rúru òrìṣà dádùn lọ bàtálá tó. Ẹ̀yọ́ mọ́ ẹ ti múlẹ̀ báyìí o, ọjọ́ ọmọdé múlẹ̀ lọ́mọ o, kò mọjọ́ tó mú ó dalẹ̀. Ẹ gbọ́dọ̀ dáadáa ara yín o, nítorí ọjọ́ tí eégún dalẹ̀ láṣọ ká lórí eégún, ọjọ́ tẹ́kọ̀ ló dalẹ̀ ó sùn sókè èèpẹ̀. Ṣé ẹ ti gbọ́? Kọ̀kọ́ báyìí ńlá àrọ́fà àdìtí o. Ayé o! Ọ̀sùn sún wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn onílé egbó ìtàkùn gidigba àwọn ọmọ lẹ́bàá ọ̀dọ̀ ó yá jẹ́ òṣùpá ní ṣàgbọ́n làróró fáwọn náà. Ó yá ẹ̀mí àgẹ́jẹ́ ẹ̀mí àgẹ́jẹ́ ìràwọ̀ òkè kò ní jápá rẹ̀ ọ̀lẹ̀ ó ká mi ìràwọ̀ òkè ẹ̀ka ìláì tó a ti ṣe bó ti yá ṣe báyìí. Ó wà kó àwọn méjèèjì báyìí, ó kàn lọ sọ́dọ̀ ìyá, gbogbo àṣekágbé tó wọ́n wà ṣe fún wọn bẹ̀, kò jù bá ń lọ. Ó ti tán, ó ti tán. Ń tẹ́rí wọn iná ni iná ọmọ ara lẹ́rí wọn, ẹnikẹ́ni tó bá dalẹ̀ nu wọn òkè ìpẹ́ ni ó sùn. Ọ̀yá ẹ mọ gbé náà lọ bẹ́ẹ̀. Ẹ má lọ akẹrẹ̀gbẹ̀ tó fọ́ mi bọ́ọ̀lù ẹ bọ́ sọ́ bá já ìlú àdẹ̀ni. Èmi ló ń jó ògiri òòṣà, èmi tí mo ní wọn òṣògùn kàmọ́ tí mo pè yá àná pa lójú oorun, èmi aláàánú èèyàn tí fi májèlé rò fọ́ máa gbé fẹ́ni tí bá rí bíbí ní kó lè wọn máa sára kejì, èmi ìjẹkújẹ ìmúkúmu tí èsì nàmùnàmù ní nǹkan kan ṣé ọ ọmọdé òmùgún pè lẹ́fọ̀ọ́.
First step nìyẹn o, ẹ ti múlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n máa place yín sínú kọfí. Tẹ bá wá dénú ilé tẹ̀ ń lọ yẹn, ẹ fẹ́ lọ fojú fílẹ̀ ni o. Kò sí bílé náà ṣe lè wà tó kó má ní nǹkan tó ń nọ́ọ̀sì láàrin ara wọn. Ọkọ lè jẹ́ oníṣìnà, ìyàwó náà dẹ̀ lè jẹ́ oníṣìnà, ara ọmọ wọn lè má yá, àbí bóyá àbúrò tó ń bá wọn gbélé, bóyá nǹkan kan ṣe. Ibù tí ni wọ́n bá tún wá tòrò táàrí irú ẹ̀rí. Ara information ta need lọ́wọ́ yín nìyẹn.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ fẹ́ lọ spy àwọn ilé tá a bá ti plant yín sí, spy ní yín.
Ẹ kò disguise bí house help ni. Ṣó ti yé yín? They will be giving you ₦15,000 at the end of every month. Àǹtí màmá fún yín ní 250. Ẹ wá gbowó yẹn lásán. Ṣé ẹ rí? Ó pẹ́ jù àríró ẹ̀rí in a month. Ẹ gbọ́dọ̀ get back sí wa. Ẹ ní láti mọ nǹkan tó ń ṣe wọ́n nínú ilé tá a fi yín sí yẹn. Ṣó ti yé yín? Ẹ má get carried away by nǹkan tó bá ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ o. Nǹkan táwọn yín lọ ṣe nínú ilé yẹn gangan ní kẹ́ lọ mójútó o. Ṣé ń gbọ́ mi? Tó bá wá pẹ́ jù àríró ẹ̀rí 3 months tẹ́ ẹ bá get back, èmi ò mọ nǹkan tó lè ṣe yín o.
Done. After all said, now, ẹ̀yin méjì lẹ ní problem, right? Ẹ wá bá wa fún solution. A dẹ̀ ti render solution fún yín. 250,000 kì í ṣòwò ọmọ kékeré. Mi ò dẹ̀ kí n fowó mi báyọ̀ ṣeré. Ẹ lọ síbẹ̀, ẹ ṣiṣẹ́. Iṣẹ́ tó bá ràn yín ni kẹ́ ṣe. Ẹ deliver fún wa. If at the end of 3 months ẹ deliver anything, máa pa yín dànù.
Yes, ma'am. Yes, ma'am.
Mi mọ̀ yín rí, mi mọ̀ yá yín, mi mọ̀ bàbá yín, mi mọ̀ ẹni tó bí yín, mi ní any emotional attachment kankan sí yín. So ẹ̀mí yín ò jọ mí lójú. Ẹ bá ń ṣiṣẹ́ mi tẹ́ ń gba owó mi, ẹ máa rántí pé it's between life and death. Tẹ́ bá la ẹnu yín láti sọ anything tí kò yẹ kẹ́ sọ jáde, ìmùlẹ̀ tẹ́ mú yẹn á ṣe kíni, á gbé yín. Ikú ló ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, kò sọ̀rọ̀. Mo ti bá Clarence sọ̀rọ̀, kẹ́ fọmọ yìí kẹ́ fi replace ọmọ tọ̀hún yẹn.
All right.
And you share account fún àwọn méjèèjì.
All right.
Place on.
Okay.
Hmm? All right.
All right. All right.
Driver mi ńkọ́?
Ó wà ń ta àwọn mọ́tò. Ṣé ti gbọ́ nǹkan tó sọ fún yín? Tẹ bá ti dọ̀hún, ẹ gbé oyè mo bọ́ bẹ́fọ̀n làbàtà kẹ́ ẹ dọ̀bẹ́ bọ̀. Kẹ́ ẹ relax, kẹ́ ẹ gbàgbé nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ̀. Ikú lẹ fi ń ṣeré ikú. Ó yẹ nìṣó nílé.
Bó ṣe ń gbọ̀n.
Ṣé lè máa lè ṣiṣẹ́ báyìí?
Máa ṣiṣẹ́, máa deliver fílẹ̀. Ó ní charisma yẹn.
Máa rántí po òòṣà òkè fọwọ́ lẹ́rán, òun ò ṣe ọwọ́ ẹ̀ yóò fi fún ẹ.
Yeah.
Yeah. Yes, mo understand ní, but ó yẹ kẹ́ ti ṣe findings ní kẹ́ tó mọ̀ wá now. But I understand that, but it is necessary for you to know that. Àwa la máa suffer kí ní ìsìn. All right. Ṣe gílẹ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe now. Since táwọn sọ pé àwọn òbí ẹ̀ lọ sọ pé wọ́n fẹ́ kọ́ ọ fẹ́ mọ́ padà then so it be. All right. No problem. Ẹ ṣé. Ẹ kò sí problem, ẹ mú mi náà wá ká wo what's up. I mean, we need somebody. All right. Done.
Darling, ta ló ń bá rojọ́ látàárọ̀?
Yeah. Ẹni tó mú ọmọ ẹ wá ni.
Ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀? Why tó ń pe fóònù ẹ̀?
Because she said she couldn't reach you.
So ìwọ dẹ̀ ní next person tó yẹ kó pè. Meanwhile, kí ni reason tí wọ́n ṣe sọ pé òun fẹ́ wá mú ọmọ náà?
Ó ní pé òun láti fẹ́ mú ọmọ lọ. Pé wọ́n ní on demand láti pé kọ́ mú ọmọ padà wá sí ìlú or some shit like that.
Torí ẹ̀ lọ ṣe pé fóònù ẹ̀. Oríṣiríṣi. Ṣé ìwọ dẹ̀ lọ́dẹ̀ ń pè é sí? Pé fóònù tèmi ò bá lọ, the next available person tó lè pè ọkọ mi ni, kó lọ pé fóònù ẹ̀ straight.
So ta ni wọ́n pè? Mo léèyàn ní pé òun pè ẹ́, pé òun gbé. Gbọ́dọ̀ yìí máa ń ṣe ni ẹ pé mo máa pè mo lè pè tó ní time kó mú fóònù kó jù síbi kan kó máa gbé. It's wrong. Tí emergency bá wà nǹkan.
Ìwọ dẹ̀ ní next person tó rí láti pè.
Oh Lord. Now we're gonna start arguing over this, right?
Ó lé mi bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fólúkúlùkù.
So, èmi máa miss ẹ because ibi tí èèyàn ò sí Ọlọ́run wà ńbẹ̀. You are an excellent person. Ẹ dẹ̀ pé wọ́n kẹ́ sọ fún ipá òun ọ̀gá ẹ̀ fẹ́ kó lọ.
Èmi gan ò fẹ́ kó lọ. Bí mo ṣe
Ṣé ká fowó kún ni àbí ká fowó kún salary rẹ̀? Will that change everything?
Ah, ó máa lọ, ó ń lọ báyìí.
Oh yeah. Anyway, there's nothing we can do about it. But ṣòrí dáadáa tó ń ṣe ń bí báyìí tá a fẹ́ nífẹ̀ẹ́ tá a fẹ́ kó lọ tó dàbí the family wa báyìí sìn. That's the same thing kó máa ṣe everywhere tó bá lọ.
Mo dẹ̀ sọ pé Ọlọ́run ọba a máa dúró tì ẹ́.
Ẹ kí ló tiẹ̀ wá dé? Ṣó fẹ́ máa tẹ̀lé lọ́sìn ni? Because kò yé mi, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù.
Àpótí ọmọ dáadáa ní náà, ìwọ náà mọ̀ náà.
Ẹ mú òpó mu dáadáa ni o.
Kó tó sọ pé ó ṣe nǹkan ti ṣe, I mean, she's effective. Ó ní tí ọba ṣe dáadáa, ẹ jẹ́ àwí.
Èmi gan mọ̀, èmi gan ò fẹ́ kó lọ.
She's effective, she's efficient. I don't know. What can you do without her? Ó parí.
Lóòótọ́ mi, I know, but I.
So sọ fún wọn kó pé àwọn òbí ẹ̀kọ́ kó má lọ.
Ẹ wọ fi gbogbo yẹn sílẹ̀ jàre.
Ah, ẹ̀wẹ́ àti ẹ̀ ní choice níbi tí ọ̀rọ̀ dé yìí. Ṣé rí bó ṣe wà yìí, kó tó di pé ó wá sọ́dọ̀ yín, ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, because gbogbo wọn bó ṣe wà yẹn, a máa ń keep diary kọ̀ọ̀kan fẹ́yàn kọ̀ọ̀kan ni. Gbogbo ìwà ẹ̀ bó ṣe wà yẹn, ó wà nínú diary. Mo wá wò pé àǹtí àtọ̀nkù, ṣé bọ́n ṣe nice sí ni àbí bọ́n ṣe nice sí mi fúnra ara mi gan tí mo jókòó yìí? Mo wá rò pé kí ni mo lè ṣe kí n tó rí ọmọ yìí, ọmọ tí mo mú wá yìí. Ah, no, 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 mo ní láti gbé diary yẹn sẹ́gbẹ̀ẹ́. Mo wá wo àwọn qualities tí ọmọ Ọdún Ayọ̀ yìí ní tí ẹlòmíì náà ní. Ìgbà tí mo máa compare méjèèjì, mo rí pé Ṣìkẹ́mi bíi twin sister ẹ̀ ni.
You know, baby, o ti rí pọ́n jọra wọn pàápàá.
Èmi náà ń wò bẹ́ẹ̀, but ó dàbẹ́ ni pé eléyìí ga ju eléyìí lọ, but they have the same face.
Are they related?
Wọ́n jọra wọn tiwantiwa náà ni o, ẹ gbàgbé facial o.
Èmi tiẹ̀ trust you know because I mean, there seems like pé lè provide ilé. I'm sure she will do better as well.
In fact, mi ìfẹ́ jẹ́ kẹ́ ẹ rò ó pé ah, Ọdún Ayọ̀ lọ, Ṣìkẹ́mi ni next person. Bó ṣe wà yìí, mo trust ẹ jura mi lọ.
Anyway, èmi understand yín, mo dẹ̀ mọ̀ pé kí n mú òfò fún wa, so anything tẹ́ bá ṣe, mo fara mọ́. Okay, ìwọ gbà tiẹ̀.
Wọ́n ní o gbẹ́ bí lókù.
So, since ẹ kò dẹ̀ ti ń lọ sìn, kò lè fi take care rẹ for the main time níbi tó ń lọ, kò fi gather rẹ together. Èèyàn gidi ní, ọmọ gidi ní ẹ, torí ẹ̀ náà làwọn náà ṣe feel pé ká fún ẹ níyẹn.
Àǹtí ṣe bí mi mọ, inú mi dùn.
Wọ́n gbọ́dọ̀ fi àjọmọ́ yé o.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o.
Ṣèbá àwọn òbí ẹ̀ lọ láwọn fẹ́ rí wọn bá lè fìyà jẹ, èmi ti gbìyànjú bọ́ Ọlọ́run ti bá mo ti mú rọ́pò wá fẹ́yìn tì yín. Sórí òun ló ti gbẹ́ envelope yẹn, ìwọ náà wá wùwà tó jẹ́ pé tó bá ń lọ lọ́jọ́ iwájú ní bá ṣe ń dunnú yìí náà ni o, ìwọ náà lè gbẹ́ envelope.
Ó yá, bàbá tiẹ̀ kí n mú ẹ wọlé.
Wọ́n ní kò lọlé, ẹ ṣé gan àǹtí.
Ẹ má fìyà jẹ o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o.
Ẹ má wọrí, ojú tí ń ro wọ́n nìyẹn, wọn ò lè jókòó tíwájú.
Màá tún máa rí ẹ lọ́jọ́ èmi dè.
Ẹ ṣé gan sà, ẹ ṣé sà.
Everything that has a beginning must have an end.
Ẹ bẹ́ẹ̀ ni sà, thank you sir.
It's alright.
Ẹ ṣé sà, nìṣó lọ́nà wájú. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà.
Ẹ kò tọ́jú rẹ o. Ṣe dáadáa ṣùgbọ́n.
Ojú ń ro òun náà ni má wọ́n yìí jù. Ẹ rà sà.
Gbà mí o, gbà mí o bàbá, gbà mí o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni.
Ó dàbọ̀.
Gbà mí o, ṣọ́ mi o, ṣọ́ mi o, lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá ò kò mọ̀. Bàbá díjú.
But àǹtí, mi ò rẹ́ni sọ ìdí pàtó tí mo fi kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́ yìí àti pé bó lẹ wá mú mi lọ báyìí.
Mo ń lọ pa ẹ́ nì, mo mú ẹ lọ síbi ikú ni. Àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì gan, wọn béèrè lọ́wọ́ ọ̀gá wọn tó bá transfer wọn. Ẹlòmíì látẹ̀kọ́ bá máa gbé lọ Kaduna, lè gbé lọ Kútúwénjú. Kò ní right láti béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ pé kí ló dé. Ṣé mo pàwọ́ agent àwa la rí níròde ni? Ṣé wọ́n mọ̀ pọ́nrẹ́ ni mo ṣe ẹ́ ni? Yìí tó fi sáyà yìí tó mú dání yìí, ṣé tí mi ò bá sọ pé kó kú òǹbí, ṣé máa fún ẹ ládùúrú owó yìí ni? Àbówó ìjọ salary ẹ̀ ni? Mo dẹ̀ rí bí mo dẹ̀ mú ẹ kúrò níbi bí o dẹ̀ ń béèrè question lọ́wọ́ mi, o ṣàfihàn kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀, kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀. Èmi ni mo mọ̀ nǹkan tí mo rí tí mo fi ní pé kò kú òǹbẹ yẹn. Ẹ́ àti wípé owó tó wà lọ́wọ́ ẹ̀ yìí, kò mọ bó ṣe máa, mi ìfẹ́ yájú ni, ó yẹ kí n ti gba owó yẹn sínú báàgì mi, kò mọ bó ṣe máa fún mi níṣẹ́ ẹ̀ tèmi ń bẹ̀ tó bá mọ̀ pé ó nídìí iṣẹ́ mi.
Àǹtí, ó ní iye tẹ máa ń já nínú owó oṣù wa tẹ́lẹ̀, ṣó yẹ kí n tún fún yín lówó kẹ́ tó bá mi wáṣẹ́ ni?
Ọ̀ ìyá mi, ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn ó wọ̀ mí lára díẹ̀. O ò nídìí kò fún mi lówó. Ṣebí February la wà, ìgbà mélòó ni December fi ń dé? Tá a bá máa fi ṣẹ́jú lọ ṣẹ́jú bọ̀, December ti dé. Ish, wàá ríṣẹ́ ń parí ọdún, já lọ.
Ẹ má bínú mà, màá tún ọmọlúwàbí ara mi ṣe.
Níbo ló forúkọ sí tẹ́lẹ̀ tó ń jẹ́ kútáǹtì? Ẹ́ àwa la mọ̀ nǹkan tá a rí. Mo núrú ẹ ń lé, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ẹ ni mò ń wò pé ṣó máa dá pé ọmọ yìí máa dìgbà mu, kò dìgbà mu, kò má lè bọ́ tà mọ́. Ṣó yẹ kí n fi gbogbo ẹnu sọ fún ẹ? Wọ́n bí tó bá dẹ̀ ti pè wọ́n, wọ́n máa ń fi nǹkan Báyọ̀ sọ̀rọ̀ látòrí fóònù. Tó bá fi lè padà dé bí ó lọ nìyẹn. Èmi ni Jésù ẹ bí mo ṣe wà ibi tí mo dẹ̀ ń mú ẹ lọ, ó tún better ju bíbá ẹ lọ. Ṣó ti gbọ́? Nǹkan tí bá ti ní kó ṣe ni kó ṣe. Àwa náà ní irú yín lé ṣáwádà kankan wò pé kí bí ṣẹlẹ̀ sí yín ni. Mo mú ẹ kó ń bí o tún béèrè question pé kínní mi ò like ẹ̀.
Okay.
Um,
Ẹ̀dẹ̀ máa wọ ṣẹ́rí bó ṣe wà yìí. Èèyàn kan gbọ́dọ̀ wáyé ọmọ kékeré lójú ẹ̀. Ó mọṣẹ́ ṣe. Kò sí nǹkan tí ò lè ṣe, iṣẹ́ kankan ò kí ń ró lójú bó ṣe wà yẹn. Bí aṣọ kún gbogbo inú ilé yìí, ó máa fọ̀ tán. But problem ẹyọ kan tó ní ni wípé ah, ó like oúnjẹ gan-an. Eré ni. Ó like oúnjẹ o, kò kí ń ṣe eléyìí lè jẹ dìríkà gàrí mẹ́rin o.
Oh my God.
Tó bá fi lè jẹ tán báyìí, ó dẹ̀ kún oúnjẹ ló máa ń fún ní energy. Tó bá fi lè jẹ tán báyìí, bá ṣọkún gbogbo lẹ́yìn ẹ̀ dáadáa.
Wow.
Ó máa fọ̀ tán.
Well, kò sẹ́ni tí ò kí ń jẹun. Oúnjẹ normal now. Normal kéèyàn jẹun. Ẹnu àwọn ò ní problem pẹ̀lú kéèyàn jẹun.
No, ọ̀fẹ́ ló ń jẹ ń bì.
Wọ́n ló ń jẹ wà.
Ọ̀fẹ́.
Ò ní problem.
Wọlé yóò wọlé ilé wa.
Ó láìkó oúnjẹ tẹ́.
Look at you, she's smiling. O like oúnjẹ for real.
Ó like oúnjẹ lóòótọ́. Ọlọ́run ló mọ púpọ̀ ibi tó ń jẹ sí. Mo tẹ̀ tún sọ̀rọ̀.
Ẹ lè ní issue pẹ̀lú ẹ̀ àtọ́. Tó bá ṣáà ti jẹun.
Anyway, that is good. Tó bá jẹ́ tó ń jẹ, a lè ní problem pẹ̀lú ẹ̀. Alright. Nǹkan tèmi ò like ni pé kọ́mọ lazy.
Ẹ wo àǹtí, kò síṣẹ́ kan tó mọ̀ kankan ṣe ń bí báyìí yàtọ̀ sí pé kán nu chair, kán fọ bóyá toilet, kán nu kitchen, ó tán. Èmi fúnra mi máa ń dáná fọ́kọ mi, kò sí anybody tó lè dáná fọ́kọ mi bí mo ṣe wà yìí.
Ẹ sílẹ̀ sí kitchen ló máa ṣe. Eléyìí lè bọ odidi màálù kan tán, ó máa bọ̀ tán.
Èyí tó ṣe pàtàkì jù ń bẹ̀. Mi ò like kọ́mọ jalè, wọ́n ń jalè ń bí o.
Ah ah, o lè bá wo eléyìí, o lè gbogbo nǹkan ní mi ò lè fi jẹ́rìí ẹ̀ bọ́ tó lè láyé. Ṣé rí bẹ́ẹ̀ sọ nǹkan yín nù kẹ́ misplace ẹ̀ kẹ́ má mọ̀ bí tẹ́ fi sí. Tó bá rí, ó máa wá fún yín. Níbi tó nice dé tí mo trust ẹ̀ dé nìyẹn. Àbí mo parọ́ ni?
Yeah, well, okay, because I must be sincere, àwa ò mara pamọ́.
Ah, ẹ má worry.
Àti máa fi pé everybody ìkọ̀kan náà ni wa.
Right person ló wà pẹ̀lú yín.
In fact, nǹkan tó jẹ́ kí last ọmọ ọ̀dọ̀ wa wọlé sí wa lára tó jalè níbí báyìí nìyẹn. Èmi ti decide pé àní gbọmọdọ̀ mọ́, ìyàwó mi ló ṣàní kí n jọ kí n jọ.
Ah, irọ́ o. Ẹ má worry. Ẹ má worry,
You
Very
ẹ má worry.
understand?
important. Kò sí problem gbà yẹn, kò sí wàhálà. Kí lorúkọ ẹ?
Tèmi dùn lórúkọ mi mà.
Ah, tiwa náà kòrò ń bì, ó dẹ̀ ní tèmi dùn mà.
Ah, lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run kò ní korò. Kò dẹ̀ ní korò lágbára Ọlọ́run, á tún máa dùn sí ni.
Àmín, àmín, àmín. Kò sí problem. Bọ́ ẹni sùúrù àǹtí, ṣé rí bí mo ṣe wà yìí, mi ò ṣíra lẹ̀, mo máa ń bora délẹ̀ ni. Èèyàn kò lè wá wá sílé mi kó wá máa wọ ẹmọ táńtọ́ lọ́hùn, nǹkan tí ò make sense. Ẹ jọ, aṣọ tó wọ̀ yìí, ẹ jẹ́ kó máa wọ leggings sí, ẹ ṣàánú mi, ẹ jọ, nítorí Ọlọ́run.
Ń gbọ́, ah, ẹ wo èyí tó wọ̀ yìí gan, kí ló ṣe é? Ó kò lè ṣá ibo ló ti fẹ́ rí?
Fà sókè, fà sókè, fà pulẹ̀ ọ̀.
Ó máa má worry, tó bá jẹ́ pé kó fi scarf bò ló máa fi bò. Ẹ̀yin fúnra yín tẹ nílé ẹ̀ ṣíra lẹ̀. Níbo ló ti fẹ́ ṣíra lẹ̀?
Láíláí mi ò ṣíra lẹ̀ mọ́.
Kò lè níbo fẹ́ ṣíra lẹ̀. Kò lè wọ̀ níbo fẹ́ wọ̀ ni.
Ìyàwó mi
Ẹ má wọ̀ ó necessary, ẹ wọ ẹ jẹ́ kẹ́mi máa lọ.
tó ṣe wá naturally kò ní wọ̀wọ̀ kú wọ̀.
All right, sir. Take care of yourself, eh?
All right then.
All right then. Ẹ take care, sir.
Okay.
All right, ma.
Pẹ̀lẹ́, ṣe gbọ́, wọ́n máa wọ leggings, ó wà important. Orí ẹ̀ tó pé yẹn, orí ẹ̀ tó pé kò ní ọpọlọ yẹn máa fi hàn lé. Ok Messi, ok Messi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. O ò ní sense, ò ní ọpọlọ, o ò ní ọpọlọ. Ṣé nípa gbàyà nìyí? Ẹ wọ́n ní jojo kíra yín, ẹ ní ọpọlọ, ẹ ní concept, ẹ ní kọ̀ọ̀kan rárá. Orí yín bó ṣe wà, orí yín tó pa yẹn kò sí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, OMC ni. Ọmọ inú yín mo rí tẹ́ ọ̀gẹ̀ ládùn, tẹ́ ń fò mọ́, tẹ́ ń dì mọ́. Alẹ́ mi ò sí ìdí mood ni o, mo ẹ bọ̀ yẹn, nǹkan tó wà lórí mi ó pọ̀ ju nonsense tension yẹn lọ. Ṣé ẹ mọ àwọn èjì iṣẹ́ wọn bí tí wọ́n wà báyìí? Wọ́n bọ̀ àbí tẹ́ pé wọ́n ní owó, wọ́n ní owó, wọ́n ní ipò. Ẹ̀yin bọ̀ àbí tẹ́ pé ẹ bọ́ bọ́ kékeré, á jẹ́ lásán lásán, ẹ bá fẹ́ yẹn, ẹ ń dìmú ẹran mọ́, tó lè tíjọba àpapọ̀ àbí? Tó mọ̀ ìbá lóyún, tó bá lóyún pẹ́rẹ́ tí yín bàjẹ́ o. Ẹ lọ lé yìí nìyẹn o, kò sówó kò sí kankan mọ́ o, ṣẹ́gbọ́n? Àgbọ̀yẹ̀ òṣì ọmọ yẹn rí, wọ́n máa ju bóyá máa wò lé, bóyá máa wò lé, ẹ máa wò wípé ẹ fẹ́ da poison ṣe yàn lẹ́sẹ̀. You very stupid man, irresponsible something. Àmọ́ ẹ máa mọ ojú yìí ti dúdú jù, bóyá kí n fún yín nǹkan tẹ́ kí n fojú.
Ẹ má bínú mọ́mì. Èmi ò fẹ́ wàhálà o. Mo ò fẹ́ wàhálà o. Tẹ́tí rí mọ́mì ṣe ń pariwo mọ́ mi nísìnyí, mi ò fẹ́ wàhálà o.
Sọgbọ́n tó ga sọ.
Ẹ má bá mi sọ̀rọ̀ mọ́, tá bá ti jọ ríra ń bẹ̀yìn, tí bá ti fi ní oúnjẹ kẹ̀jẹ́ tẹ́ bá dẹ̀ jẹ tó bá wù.
Jóná jóná, sọmọ kékeré nìwọ ni. Màdàmú sọ bẹ́ẹ̀ pé ọmọ kékeré ni ọ́.
15 years ni mi ṣe mọ̀.
16 years ni rè lẹ́mí ní íńtírẹ́sì bí yé la agbóúnjẹ àdìbà náà ṣe bí yé ọ̀rọ̀ pé mo yẹ mi wọ̀ ni mo kàn fẹ́ mi náà máa ń kàn mí mú mọ́ra ni ọ̀rọ̀ pé ọmọ 16 years rè.
Ṣọ́ mi o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá ò kò mọ̀. Bàbá díjú àwòrán nǹkan kan bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé rí.
Oh, no, I'm jáde báyìí sí. No, it's alright. Get up, get up. Oh, ah, kí n kúlẹ̀ nílé.
Báwo ni ṣe wà?
Sure, me, just good morning. That's it. So, afẹ́sáré jáde nìyẹn.
Mo oúnjẹ tẹ́ ní kí n bá yín sè, mo ti sè ó ti ready.
Don't worry, go ahead and eat it, okay?
Mo má worry, a máa take care wa. Then owó tí mo fún ẹ ṣó ṣì wà lọ́wọ́ ẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni ó kàn.
Tó bá need anything ilé ṣáà make her comfortable. Má dúró pé ó dìgbà tá a bá dé kó tó mú o, kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Here, darling.
Ayé gbẹ̀gẹ́, ayé ṣòro, ayé má le. Kórí mi gbà mí o, yeah. Ayé gbẹ̀gẹ́, ayé burú.
Àwọn pípọ̀ yìí máa nice. Ah, wọn ò tiẹ̀ mú mi bí ọmọ ọ̀dọ̀ rárá rárá. Wọ́n mú mi bí family wọn. Wọn ò mú mi rí láti ibì kankan. Wọ́n lè ṣe dáadáa sí mi. Ah, mi ò lè ṣe. Mi ò lè ṣe rárá láíláí, mi ò lè ṣe. Ah, mi ò lè ṣe o.
Wọ́n wẹ́ni tí wọ́n ó pa jẹ, wọ́n pọ̀ nígboro, ìkòkò ni wọ́n rìn kiri, wọ́n wẹ́ni tí wọ́n.
Okay, Mercy! Okay, Mercy! Ah! Ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀. Wàhálà ti ṣẹlẹ̀ lókè. Ó ti ṣẹlẹ̀.
Níbo? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, ọ̀gá, ọkọ madam. A ní ọkọ madam wọ́n ní seizure. Ẹ jẹ́ ká lọ sókè.
Ọkọ̀ bàdà mi yóò máa sísọ̀ sí ọ.
Lọ́wọ́n bá o.
Sàgbàdà ti gbá yìí ní ọ tẹ̀sẹ̀ rí ni.
Ẹ kí lẹ ẹ mọ̀ kankan alọ́ ní seizure. Wọ́n jẹ báyìí. Ẹni pọ́n fẹ́ kú.
Ìgbà yọ sísọ̀ ṣe yẹ kí wọ́n náà kọ́ tó lọ sí mi sábọ̀ níbi Kẹ́mi alàgbà sísọ̀ lọ́ọ̀gá.
Àwọn màá lọ sanwó oṣù yìí tí nǹkan bá ti ṣe wọ́n, mi ò lè wa mọ́tò. Ẹ jẹ́ ká tètè lọ sí madam kan ké lókè, mi ò fẹ́ wàhálà o, ẹ jẹ́ ká lọ.
Olórí burúkú ni ọ o, ọ̀dọ́ ni sórí rẹ o, ọjọ́ ga yọ sísọ̀ sí ọ, ìwọ sálá tòkè ọ̀sálẹ̀ níbẹ̀ ọ̀yá mi dírágì mi.
Àní seizure, seizure ló ń pè é. Ṣé ẹ̀gbọ́n kankan náà ẹ̀tẹ̀ fẹ́ gbọ́n nàbí?
Ọyẹ́ mi ṣe sọ́ọ̀sì ṣé mẹ́ẹ̀mọ́ wọn pé ní sọ́ọ̀sì ní kọ́yàn bá ti yọ sọ́ọ̀sì kí wọ́n sì yè sáré láti bẹ̀rẹ̀ bọ́ ṣe tó kọ́ sáfù sí sọ́ọ̀sì. Èmi ní kí yálà fẹ́ àgbẹ̀ sọ́ọ̀sì síkẹ́rì mọ̀ jẹ́ mọ̀ mi ṣeré mọ̀ ni.
Ẹ jẹ́ ká lọ sókè. Ẹ má kí madam mi fẹ́ tó bá ti tọkọ bá ti kọ ẹ̀ wọ́n lọ́sàn-án oṣù yẹn, mi ò sí bẹ̀ o. Mi ò sí bẹ̀ o, ẹ jẹ́ ká lọ ń sìn ẹ̀dá mi lóhùn o.
Ṣé nǹkan bá agbára yìí rẹ dára rẹ nǹkan mi gbìyànjú láti sọ ni pé ọ̀gá mi ṣe gìrìgìrì.
Ẹ oúnjẹ báyìí bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kú. Mi ò rírú ẹ̀rí, mi ò rírú ẹ̀rí.
Àmọ́ ẹ̀gbọ́n lọ́yà torí bẹ́ẹ̀ lọ́mí sọ̀rọ̀ ló lata lọ́yọ́ mú sí sọ́ọ̀sì dání. Ọ̀gá mú sí sọ́ọ̀sì dání. Kọ́gà bá ti mí gbọ̀n mi yé ni ó ti dáre ni ẹ̀ẹ̀mejì náà ṣe bẹ́ẹ̀ lóṣù yé ní ìṣètò lọ́yà mi dírágì mi lọ́yà kí n máa bọ̀ lókè ọ̀rọ̀ fẹ́ fún mi lápá tẹ́ńsán. Bọ́n ṣe gbọ̀n ni ó ti máa lára àti mọ kọ̀ǹtísọ̀nì yẹn màá yẹ kọ́ bá tún mí gbọ̀n mi yẹn ṣáà dúró mi yé kọ́ bá wọn kọ́ bá yá àtúndìde kọ̀ǹtísọ̀nì yẹn kàn rẹ́ mi lọ́yà mi dírágì mi ọ̀yẹ́ kí n máa bọ̀ lókè sọ̀gbọ́n alágbáyé ọ̀tá rẹ láyé.
Ayé yóò wù mí, ẹ kóra yín dànù.
Pẹ̀lẹ́ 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 ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, calm down, calm down. Kò ní sùúrù, kí ni ẹ ti ṣe, ṣé ó ti jáde? Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ó ti wálẹ̀.
Mọ́mì, mọ́mì, ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́, ọ̀rọ̀ yóò tó ọkùn.
Èmi kẹ̀ ẹ́ bí sunkún.
Ẹ mọ́mì, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Kò sí ìṣòro báyìí tó kọjá agbára Ọlọ́run. Ẹ mọ́mì, ohunkóhun tí ò bá máa ṣe dáàdì, mo nígbàgbọ́ pé ó wà ní, ó dẹ̀ máa lọ ni, nítorí pé ibẹ̀ ò kì í ṣe ilé ẹ̀. Mọ́mì, ẹ jọ̀ọ́ ẹ má kì í mọ̀. Ẹ tí ẹ bá mind, tí ẹ wò pé ọmọ kékeré ni mí, ó wù mí kí n fi ẹnu àṣẹ mi kí n fi gbàdúrà fún dáàdì, bóyá Ọlọ́run máa gbọ́.
Ọdún kẹrin rèé tí àìsàn yìí ti ṣọkọ mi àti sáré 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 pàpọ̀ ló já sí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé owó làní ni ta fẹ́ ná ni àbí tìpó? Mi mọ bá sọ ṣe bẹ̀rẹ̀, mi mọ bó ṣe fẹ́ lọ. Wọ́n bá disturb rẹ̀, kò sádùúrà tó fẹ́ gbà mọ́, wọ́n ti gbàdúrà kò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́.
Mọ́mì, mọ́mì, àdúrà ò kì í pọ̀ jù.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ pé àdúrà ní idà onígbàgbọ́. Ẹ má jẹ́ ká kó iyán àdúrà kéré. Mọ́mì, ẹ jọ̀ọ́ jẹ́ kí n gbàdúrà fún wọn.
Ó yẹ má gbà, má gbà, má gbà.
Ní orúkọ Jésù, lórúkọ Jésù, Olúwa, lórúkọ Jésù, ní wákàtí ọ̀wọ̀ yìí, a fi ìránṣẹ́ yìí mọ́mì, kí lórúkọ wọn ẹ jọ̀ọ́ mà?
Ọlátúndé lórúkọ ẹ̀.
Lórúkọ Jésù, a fi ìránṣẹ́ yìí Ọlátúndé, ọmọ mi, ọmọ kí lórúkọ?
Ọmọ àmọ́ pé.
Ọmọ àmọ̀ pé, lórúkọ Jésù, a fi ìránṣẹ́ yìí Ọlátúndé ọmọ àmọ̀ pé sí ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ kó máa bò wọ́n. Gbogbo nǹkan tó ń ṣe wọ́n yìí, lórúkọ Jésù, Olúwa ẹ bá wa mú kúrò. Gbogbo wàhálà tó wà nílé Olúwa, lórúkọ Jésù, ẹ bá wa pa ẹrẹ́. Wọn ò ní kú lórúkọ Jésù, wọ́n máa pẹ́ láyé lórúkọ Jésù. Gbogbo nǹkan tó ń ṣe wọ́n àti tàmọ̀ àti tàmọ̀, Olúwa, lórúkọ Jésù, ẹ wá bá wọn yanjú ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ la fi bò wọ́n lórúkọ Jésù. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Ẹ̀mí ló máa wà nílé ànírógun ẹkún wọn lórúkọ Jésù. Wọn ò ní bá bàtọ̀ fọ̀ sí ilé wa lórúkọ Jésù.
Ọlátúndé ọmọ àmọ̀ pé bí kí ló ló ń ṣe yẹn náà? Bí igi o. Okay. Time ló máa ń ṣe àbí bí period ló máa ń ṣe? Twice a month. Okay. That's all the information I need for now.
Ẹ máa kó information yẹn ò tí jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni màá kò tí ì sí much.
I'll let you know if I need more information. Okay. Bye.
Ọlátúndé ọmọ àmọ̀pé twice in a month bí ìgèrè.
Àwọn tó kù ẹ̀ ń kọ́?
Mo máa ń dọ́dọ̀ wọn, but for now kò tí sí any information ground. As soon as the information bá wà, I'll let you know.
Hello, Spider. Níbo ló wà?
Honey, owó yẹn ti wọlé.
Ah, good, thank God. Ah, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn ni.
Àbí àtẹ̀mí náà.
So, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ àárọ̀ ọ̀la, first thing tomorrow, mo ń travel.
Okay.
So, tí bá ti dán, jẹ́ kí n pè ẹ́ ná kó tó transfer owó yẹn sí mi.
Okay, nǹkan tó ń sọ ń sìn, tó bá ti dán lẹ́sẹ̀kẹsẹ̀, kí n transfer owó.
No, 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 no. Dúró kí n pè ẹ́.
Pè mí, okay.
Ẹ̀hẹ́.
Bó kó má lọ pẹ́ jù ní ṣe mọ̀ pé tí 4 bá ti lọ máa close bank, mo lè ṣe transfer mi.
Ok, mo mọ̀ kó Kò sí problem, ṣáà dúró fún call mi kí n pè ẹ́ lọ, because tó bá lọ transfer kí n tó pè ẹ́, tó bá lọ wo lórí booking, tó bá lọ wo account balance mi, ó máa fẹ́ jẹ́ mọ́lẹ̀ ni.
Àfi tí bá wọnú bank.
Then tó bá ti transfer, wàhálà yìí náà ni gbogbo ọjà tí mo fẹ́ rà nítorí ẹ̀ náà ni àwọn mọ́tò gbọ́ everything, ìwọ náà ló máa gbà ká lè tètè turn owó yẹn over, you understand?
Your wish is my command.
Ó mọ̀ kí mo love ẹ.
Torí mi ṣáà ló ṣe ń ṣe gbogbo wàhálà yìí.
Torí ẹ ni.
Tó bá ti dán tán, àjọ máa jẹ gbádùn ẹ̀ lọ́dẹ.
Wo sórí, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́ tó ń gbọ́n? Any problem? Ibo ló ti máa ń rí fàáfin yìí? Má sọ̀rọ̀ báwo, kí ló ń ṣe ẹ́? Ibo ló ti máa ń rí fàáfin yìí rí?
O lè má mọ̀ wá, àwa náà pè ní clean boys. A máa ń pààyàn, a máa ń jẹyàn. Àwa rí ìwọ lórí burúkú oníríláyà ò tẹ̀lé ìyàwó tiwa.
Ah ah, ìyàwó báwo, baby?
Òbí ìyàwó èmi gangan òòṣà ó tẹ̀lé wá sí inú ilé mi tí mo fi owó mi gbà. Tí ẹ bá tiẹ̀ fẹ́ ṣe àgbèrè, ẹ lè lọ sí hòtẹ́ẹ̀ kẹlẹ̀ ṣe orí burúkú yín bẹ̀.
Ah ah, what is he talking about?
Ìwọ lé ní o máa kú, number one, ayé tiẹ̀ ó máa bàjẹ́, number two. Ẹ̀yin guys, ẹ sọ fún un.
Ìyàwó mi, kí ló ń ṣẹlẹ̀?
Ní sùúrù, baby.
Kí ló Kí ló ṣẹlẹ̀?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lóòótọ́, irọ́, òótọ́ ló sọ.
Ah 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 ah, ó ti kú.
Òótọ́ ni ọkọ mi. Olùgbanulé yìí fún mi.
Ah,
Ṣé mo pé tó bá travel, tó bá dé, ó máa lọ máa gbé mi lọ sí hotel.
Eh.
Èmi ò really like hotel because tó bá lọ sí hotel mi bẹ́ẹ̀dì ẹ máa máa ròyàn lẹ́yìn.
Ah, Ah ah.
Ẹgbẹ́ máa máa ròyàn. But water bed ló rà síbi fún mi tó ẹ̀ máa.
Ah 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 ah.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. Ó ń bá ọ sọ̀rọ̀, ó dẹ̀ jókòó sínú mọ́tò, ó tiẹ̀ wò dúró tà wá, ó ní jókòó sínú mọ́tò.
Báńkì ó tó yìí.
Ó bàjẹ́ o.
Yeah, yeah. Take it easy, yeah.
Wọ́n ní kó bọ́lá bẹ̀rẹ̀ gbà tí ó ṣe rẹ̀ ni.
Ẹ take it easy, man.
Yóò wọ́n yẹn ni.
Yeah, take it easy, man. Take it easy.
Take it easy.
Take it easy, man.
Take it easy, man.
Gbọ́ ìbò jókòó sára, jókòó sára, jókòó
Take it easy.
Take it easy.
Take it easy.
Take it easy.
Yeah. Àwọn ò bá ẹja, àwọn ò bá ọmọ tó ṣe ní pé nígbà wàá ṣe ni pé àwọn fẹ́ ṣe fídíò.
No, no, no. No, please, please.
I'm slap you. I'm slap you. I know you're English. I'm slap you.
No, please.
Máa gbọ́, mo fẹ́ gbé social media, a máa post ẹ̀ káàkiri.
No, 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 no.
no. Ọjọ́ mi ní òní àti ìyàwó níyàwó. Wọ́n tẹ̀lé ìyàwó rẹ̀ tèmi.
Ẹ jọ̀ọ́, a lè settle ẹ̀. A lè settle ẹ̀. A lè settle ẹ̀. My guy, a lè settle ẹ̀. Please, please, please.
No, no, don't do that.
Please, please.
Yes, don't do that.
No. Yeah, yeah, don't do that.
Man,
We can settle it.
We can settle it.
We can settle it. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́ àsọ̀rọ̀ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Báńtì máa bọ́ ṣe sí wọn. Àdí mi máa bọ́ mi jẹ́ ẹjọ́ yé a lè settle it. Brother mi, a lè settle it. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Báńtì ọkùnrin ní ọkùnrin lẹ́jọ́ ẹ jẹ́ ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ settle it. Yé ẹ jọ̀ọ́.
Wọ́n pọ̀ nígboro, ìkòkò ni wọ́n rìn kiri, wọ́n wẹ́ni tí wọ́n pa jẹ.
Obviously èmi kan ni mo kàn yín ṣe pẹ̀lú gbogbo rubbish tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń sìn yẹn náà. Jóná sọ́mọ̀ ta ni yín ni? Ṣé eré àbọ̀ ni yín ni? Dábì náà, kí ni gbogbo nonsense tẹ̀ ṣe? Ta ló rán yín ṣe irú ẹ̀? Ok, àlàyé yẹn ẹ ti mú already, kéde parí iṣẹ́, smooth job, kéde lọ.
Ẹ bẹ̀rẹ̀ sí ní nà, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ ń fi gbogbo fingerprint yín, gbogbo evidence ẹ ń filẹ̀ síbẹ̀. Ṣé mo rí èèyàn tí aláyé yẹn jẹ ni? Tó bá pé òun náà ní àwọn boys tiẹ̀ kọ́, tó yẹ pé wọ́n há sí kọ́nà kọ̀ọ̀kan, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ wàhálà àwọn náà dé, gbogbo wa di gbàgbà gbogbogbogbogbò, wọ́n wá mú yín. Wàhálà gbogbo yín lẹ máa ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n èmi ò ní ṣẹ̀wọ̀n. Kò possible. Rubbish ni gbogbo nǹkan tó ṣe. Yẹ́misí ti parí iṣẹ́ fún yín already. Ó ti already bá yín wá ẹni yìí, ó ti kí ẹ̀ down, ìwọ dẹ̀ ti dé, ó ti claim pé wọ́n lọ́kọ, ó ti ń ṣe gbogbo tiẹ̀ lọ. Simple. Ẹ dé ọ̀rọ̀ ajá sí wòwò, ẹ record ẹ, ẹ keep evidence. Once ẹ bá ti ní evidence lọ́wọ́, iṣẹ́ ti parí, kò tún jáde mọ́. Gbogbo tẹ wá ń pariwo tẹ ń ṣe bí ọmọ táyẹn mi ò understand. Tó bá yẹ ẹ ní expert ní failure ni o, torí rubbish ní gbogbo nǹkan tẹ ṣe yẹn. Yẹ́misí, well done. Ìwọ ṣiṣẹ́ tiẹ̀ dáadáa, so máa gba bonus. Tèmídùn ti pè mí sìn, ó dẹ̀ ti send code. So Spider, get ready. Àbùké oníbàárà ló máa ṣe. Lọ prepare. Ẹ̀yin tó kù. Rubbish.
Ṣe rí i pé tí a bá ń sọ̀rọ̀, ẹ máa ń bílí pé yàn tó ga, wọ́n máa ń sọ̀rọ̀ jù àbí wọn mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ẹgẹ́ ẹ dẹ̀ mọ̀ pé àwọn kúkúrú bìlíṣì, àwọn lẹ́kọ̀ọ́ ẹ̀dá tó máa ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Tá a bá ń sọ, ẹ máa sọ pé ó ń bínú, kì í sọ̀rọ̀, idiot lédè. Tó bá yá sí, o máa sọ pé òun ti dàgbà, ipò nǹkan ọ̀gá òun ṣe gbọ́ òun ṣe everything. Ó kélé máa sọ pé kí ni age mi, ipò òun jù mí lọ, wáyé pé ó ya wèrè gan. Because ọjọ́ tí inú bá bí mi, tí bá bínú tọ́ bọ̀bọ̀.
Wa ẹ oníbèbí àbí kí náà sí ń pè é? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ ẹni à? Ṣé ìdè máa ní? Kí ló ń ṣe é gan-an? Wa tó bá jẹ́ kí n bínú, máa fún ẹ fọ́tì o.
Ń gbọ́.
Kí ló sánsìn? Jọ́ tó lọ bẹ́ẹ̀ bìrì kan lọ́wọ́ tó bá ní kó gbá etí ẹ̀ lè tọ́, ṣé ọwọ́ lè tó?
Rí gbọ́.
Kò mọ ibi ìpẹ́ o.
Tó bá sọ pé kó tiẹ̀ gba etí náà, ṣé ọwọ́ ẹ̀ máa tó bẹ̀?
Ẹ máa pariwo, ìyá tó pè mí.
Ọlọ́ṣẹ.
Ọkọ ìyàwó àwọn ènìyàn. What the fuck is wrong with you guys? Are you guys mad?
Orí ayé gbẹ̀gẹ́, ayé ṣòro, ayé má le, kórí mi gbà mí o. Ayé gbẹ̀gẹ́,
Stop it, jàre.
ayé burú.
Kí ló ṣe wẹ́wọ́ ló sá lọ?
Ah, ibo ló mọ̀? Ṣe báwọn fíìmù ni?
Fẹ́ ní kí n excuse ẹ.
Ah, why is that? No, no, sit down. Ah, ah.
Kí ló ṣe?
Fíìmù ni.
Excuse, ṣé àbò ẹ̀jẹ̀ ni? Wo bí àwọn kì í gé ọ̀jẹ̀ òbí àpò jókòó pé ya feel free. Kọ́kọ́ náà ni wáṣọ tó gbọ́. Sit down and watch your film.
Ṣá àwọn new actors lélẹ́yìí ni? Mi ò ráwọ̀ eléyìí rí.
Ẹ àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe fíìmù yẹn.
Ah, but darling, ṣó rí pé boy yìí ó jọ guy actor nínú bill, kí ló máa ń pè é?
Ṣé pé ìtàn pé Bọ́láńlé náà lọ? Bọ́láńlé yẹn fine jù lè lọ.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé ìtorí jákujàku àbí torí pé ó nígẹ̀?
Boy mi ni ẹ. Ah, ah, gbọ́mọgbọ́mọ mà ló ń pe boy yẹn.
Gbọ́mọgbọ́mọ kọ́, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ ni.
Your wife's crush.
Ẹ máa tanra yín, ó dà pé ìwọ gan mọ̀ rí, ó dà pé ẹ mọ́ra yín.
Ṣé o kì í ṣe crush ẹ̀ ṣá? O ṣe rántí orúkọ ẹ̀?
Leave that thing jọ.
Ó ṣe jẹ́ pé orúkọ ẹ̀ ló rántí, o ṣe rántí Òkìkí Afọláyan, o ṣe rántí Túndé Dixon.
Mi ò rántí orúkọ ẹ̀, in fact mi ì mọ̀ rí.
Bọ̀ lọ rántí nínú bí. O ti ń yọ, o ti ń yọ. Ah, báyìí kọ́ lọ gbé ẹ mọ́ mi lọ́wọ́.
Stop it!
Wọ́n pọ̀ nígboro, ìkòkò ni wọ́n rìn kiri.
Watch the film.
O like èké.
Wọ́n wẹ́ni tí wọ́n pa Wọ́n pọ̀ nígboro, ìkòkò ni wọ́n.
O like èké. Ẹ lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú èrú ìlú o. Lẹ́jọ́ so ní change kí n fún bàbá ìjọ.
Ọlátúndé ọmọ àmọ̀ pé.
Ah, bàbá, báwo lẹ ṣe morúkọ mi? Ẹ tún morúkọ ìyá mi. Ẹ má bínú, mi ò mọ̀ yín. Mi ò mọ̀ yín, ẹ má bínú.
Òkú làálàá, òkú làásìgbò, òkú gbogbo hílà hílo tí ń bọ̀ ọjà. Wò ń wò, ìyá rẹ ò sùn lọ́rùn o, àmọ̀ pé ò sùn. Ọ̀gbọ́ tọ̀sán tòru ní fi ń bẹ àwọn abiyamọ ọ̀run, àwọn abiyamọ ayé lérí ọ̀rọ̀ ayé rẹ̀, kí wọ́n ó síjú àánú wò ọ́ lérí nǹkan tí ń bọ̀ ọ́ jà níkọ̀kọ̀.
Tó jẹ́ pé ìwọ àti ìyàwó rẹ nìkan lẹ mọ̀ sí.
Ìwọ náà mọ̀ ṣàánú.
Wò ń wò, bí n bá ní kọ́ ọ ṣe nǹkan sọ ọ lè ṣe.
Ah ah, bàbá yìí má worry, a máa ṣe, kò sí kò tẹ́ bá ní ká ṣe tá à ní ṣe.
Bọ́ bá ti di lọ́la, ẹ gbìyànjú ẹ wá oníbàárà ọkùnrin tó jẹ́ abuké. Kí n mọ̀ wí, oníbàárà ọkùnrin tó jẹ́ abuké. Ẹ wá, bẹ́ẹ̀ bá ti wá rí ẹ̀bùn lówó, kò ní fẹ́ gbà o, yọ kọ̀ jálẹ̀, yọ pohùn ọ̀fẹ́, àmọ́ kẹ́ ẹ ní dandan lá ẹ̀ fún. Bọ́ bá ti wá gbà lọ́wọ́ yín, yóò sọ fún yín pé kẹ́ ẹ ṣàwọn nǹkan kan. Ẹ bá ṣe àwọn nǹkan tó wí yìí o, kẹ́ ẹ ṣe àwọn tó ní kẹ́ ẹ ṣe yìí. Bẹ́ẹ̀ bá ti á ṣe é tán, ọ̀rọ̀ náà yanjú.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé gan, ẹ ṣé gan sà.
Fún mi bẹ́ẹ̀ 5,000 bẹ́ẹ̀.
Owó àbíkí ńlá.
Ẹ má wọlé.
Èmi kọ́ oníbàárà tẹ́ ẹ fún lówó. Bọ́ bá dọ̀la bẹ́ẹ̀ bá ti rí ẹ̀bùn lówó ọ̀hún, kò jẹ́ bó ti jẹ́.
Bímbọ́ ni nǹkan tí ò yé mi ni wípé bàbá yẹn mọ orúkọ ẹ̀, ó tún mọ orúkọ mọ̀ sí. I hope the guy is not a ghost.
Tí bá sọ fún ẹ pé ó yé mi, irọ́ ni mo pa. I'm confused. Ọkàn mi sọ fún mi pé ghost ni, bóyá mọ́mì ló rán wá bá mi.
Kí ló wọ́n ṣe báyìí?
No, not to worry, darling. I'm not worry. A máa ṣe nǹkan tó sọ pé ká ṣe yẹn náà ni.
Máa lè choice bí ẹ̀ka tó try ẹ̀ wò láǹ jẹ́ kó work lágbára Ọlọ́run.
My only problem is ibi tí mo ti fẹ́ rí oníbàárà àbùkí ọkùnrin. But I'll
Àwọn máa try ni, a máa get ẹ̀. Ọlọ́run tó wà lókè òun sùn, a máa get ẹ̀ lágbára Ọlọ́run yẹn.
No problem. Don't worry. We'll be fine. Okay?
Okay.
Let's go. Your belt.
Thanks.
Àwòrán nǹkan kan bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé rí.
Kí ló ń gbà? Tó tún ju 2 zero tán tó máa ń fi ṣe promo fún yàn lọ.
Àní bàbá díjú àwòrán nǹkan kan bẹ́ẹ̀ lọ̀rọ̀.
Mọ́mọ́.
Mo gbọ́ pé ẹ̀ ń kùn.
Okay. No ma. Sókun. Mi ò kún, mi àkùn.
Ẹ̀ ń parọ́.
Láíláí mà, ẹ parọ́ mà.
Ṣé lẹ́yìn tí bá sanwó iṣẹ́ fún yín, màá tún máa fún yín ní upkeep ni?
Àbúrò
And ìwọ ṣe mọ̀ pé rubbish ló ṣe lánàá.
mà, kí ni wọ́n ṣe mà?
Kí ló ṣe? Ṣé costume tó ẹ kò wọ̀ fárúgbó nìyẹn? Costume ẹ wrong, makeup ẹ wrong. O ò pé makeup artist mo ní kó pè kó ṣe makeup tó dáa fún ẹ ni. Eh?
Mo pè máa bọ̀ ó.
Then voice ẹ ṣe ló ń fluctuate. You are going from old to young, from young to old. O ò lè stable ara ẹ ni. Ṣo ní ìdá abẹ́rẹ́ tó máa fi stable ni? O ò dẹ̀ tún wá bẹ̀rẹ̀ tó tó. O ò mọ báwọn arúgbó ṣe ń bẹ̀rẹ̀ ni. Jóná, ṣo fẹ́ kí life ẹ straight ṣá? Tó yẹ pé àwọn people yẹn ní làákàyè ni. Tó yẹ kí wọ́n sọ jí ni wọ́n máa ká ẹ̀ náà. Tó bá dẹ̀ ka ẹ bó ṣe wà yìí, ó dá lọ sẹ́wọ̀n ni o. Tó bá rò pé mo máa tẹ̀lé ẹ lọ sẹ́wọ̀n àbí bóyá o máa ọkà máa fo, irọ́ ló pa, o máa dá lọ sẹ́wọ̀n ẹ̀. Lẹ́yìn tó bá dẹ̀ dẹ́wọ̀n tán, àá jẹ́ kó sọdá, má bàa kó bá wa. Mo jẹ́ kó rí ẹ pé. Ẹ gbà.
Mọ́mọ́.
Ẹ pín láàrin ara yín.
Ẹ ṣé gan ni àǹtí.
Ẹ pín according to bẹ́ẹ̀ ṣe dé.
Ẹ ṣé gan ni àǹtí.
Mi ò fẹ́ gbọ́, mi ò gbọ́dọ̀ gbọ́ mọ́ pé ẹ ṣe kí ni ẹ ń kùn.
Àtúnkùn mọ́mọ́. Àtúnkùn. Ẹ ṣé gan ni àǹtí. Bẹ́ẹ̀ gbé kí ni? Ṣó yọ ni? Wò ó wò ó wò ó. Ó gbọ́n gbà tá à ń tí ń sọ. Wọ́n ní wípé ká pín bá ṣe ṣe kí ni? Bá ṣe dé. Seniority matters.
Ṣé ẹ ò dàrú?
Ṣé ò ya wèrè?
Nísòro, tó bá jẹ́ pé ìwọ ní làákàyè, tó bá jẹ́ pé o ní ọpọlọ, wàá mọ̀ pé tó bá rán ọmọ ní iṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ.
Tọmọ náà ni mo fi ń jẹ báyìí. 2 years ni mo ṣáájú ẹ débi báyìí.
Ee, ẹ pause báyìí, ẹ pause báyìí, pause báyìí.
Ẹ káàsán. Ẹ káàsán ma.
Báwo? Kó ọwọ́ ẹ̀ fún mi.
Dá mi lóhùn, kí ló ń ṣe ẹ́ náà? Tọmọ jẹ ẹrú àbí? Ok, tí madam bá béèrè lọ́wọ́ yín pé owó tán kó fún yín kí lẹ fi ṣe, kí lẹ máa sọ fún wọn?
A máa nà, a máa sọ̀pá ni.
A máa la àfihàn aṣọ.
Ok, ẹ máa lọ.
A jáde tẹ́lẹ̀.
Ẹ jókòó. Ṣe.
Bọ̀ wọ́n ní ká pín ní o.
Ṣe borí nísìn, wojú mi, wojú mi, ṣe borí nísìn. Ẹ̀gbọ́n yìí, a máa pa ni.
Mo ti ń sọ fún yín tẹ́lẹ̀ náà pé ká poison wọn látijọ́ ẹ̀, ká poison wọn, ká poison wọn, gbogbo yín ò gbọ́.
A máa pa ni. Ká ló ti kówó yẹn fún mi, a ti gbójú, a ti máa ṣá.
Gbogbo ẹ̀ kàn ń ṣẹlẹ̀ sí mi weekend ni man you lose bọ̀dá gbọ́ owó yín kàn. Ẹ kúrò rẹ̀, gbogbo yóò pè mí jọ.
Ọlá níyọnu, ilé o, ilé ìyọnu, ọlá pẹ̀lú ìjọ̀gbọ̀n, àfi kórè ó ṣọ̀wọ́.
Àǹtí, ẹ máa nù ju yín, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń ké? Kò sí kẹ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi. Kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe ń ṣiṣẹ́ kiri látẹ̀ǹkan tí mò ń gbálẹ̀ tí mò ń mọ̀bù, mo ti rí pé ẹ ti ń sunkún bọ̀. Tẹ́ bá ti rí pé mo ti rí yín báyìí, ẹ máa sáré nujú yín. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣe mí, mo wà okay, má worry nípa.
Àwọn Ọlọ́run máa ní jẹ́ ká rógun ẹkùn. Ẹ mọ̀ pé a ti dẹbí báyìí, ẹ̀yin ni ìyá mi, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin ni fámìlì kan ṣoṣo tí mo ní. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, but since tí o ti already fi ẹnu ara ẹ sọ pé kí n mú ẹbí mi, pé o dẹ̀ sọ náà pé èmi ni ìyá ẹ̀, èmi ni bàbá ẹ̀, èmi nìkan lẹni tó ní. Kò sí nǹkan èmi tí mo lè ṣe ju kí n ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí mi fún ẹ. Ṣórí, tó bá jẹ́ pé a fẹ́ sọ̀rọ̀ ni nípa àwọn tọ́lọ́run ti ṣe nígbèésí ayé mi àti ìgbésí ayé ọkọ mi, gbogbo nǹkan lọ́lọ́run ti fi tẹ́ wa lọ́rùn. Tó bá yẹ kó fẹ́ sọ̀rọ̀ nípa pé èèyàn ń lówó ni, alówó, alálàáfíà. Àmọ́ nǹkan kan ní nǹkan tó máa ń fa omi lójú mi ní gbogbo ìgbà, nǹkan tó máa ń pa mí lẹ́kún gbogbo ìgbà, kí irú mi báyìí kí n wà, kí n bímọ méjì, káwọn ọmọ méjèèjì kó wà bẹ́ni tí ò sí. How can I give birth to imbeciles? Ọmọ méjèèjì, ọmọ méjèèjì jẹ́ imbecile. Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Mi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí Ọlọ́run torí ẹ̀ fi ń dá sẹ̀ríà fún mi. Kò yé mi bí àwọn ti ṣẹ̀yàn kan ni.
Àǹtí, ẹ má sunkún mọ́.
Kò yé mi because I don't even know. Wọ́n tún pè mí sí i, wọ́n sọ fún mi pé ọmọ mi tún ti bẹ̀rẹ̀ because they're outside Nigeria, abroad ló wà. Mo wà ń bí. Ìtọ́jú tó máa fún wọn lè dàbí èyí tí máa fún wọn fún ara mi.
Ẹ má sunkún mọ́, èyí tó dáa lọ́lọ́run máa ṣe. Ẹ má sunkún mọ́.
Wọ́n ní kí n má sunkún mọ́.
Ẹ má sunkún mọ́, èyí tó dáa lọ́lọ́run máa ṣe.
Kò sí nǹkan tí mi ò tí ì ṣe lórí ẹ̀rọ ọmọ yìí. Tẹ́lẹ̀ bá dé Adéka gbé wọn lọ sí church. Tẹ́lẹ̀ bá dé Adéka gbé wọn lọ sí hospital. Kí lè bá tún dé àtúndọ̀dọ̀ babaláwo. Kò sí nǹkan tó ní kì í ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí tí mi ò tí ì ṣe.
Ẹ mọ̀ nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi ni pé ẹ máa fún mi ní orúkọ ọkọ yín, orúkọ ìyá ọkọ yín, orúkọ ẹ̀yin náà àti orúkọ ìyá yín náà pẹ̀lú orúkọ àwọn ọmọ yín méjèèjì. Màá bẹ̀rẹ̀ àwẹ̀ 7 days lórí wọn. Mo dẹ̀ mọ̀ pé within that 7 days, Ọlọ́run máa ṣe ìyanu.
Mo fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ṣáwẹ̀ tí mo ti gbà ni? Àbí ìtọ́ ti gbà fún mi?
ẹ má worry, Ọlọ́run á rọ ọlá wípé ẹ mọ̀ mí, ẹ mọ̀ ẹni tó ẹyẹ tó ṣu mí, ẹ mọ̀ ẹni tó dẹ̀jẹ̀ lé mi lórí, ẹ dẹ̀ ń ṣe mí bí ọmọ, bí àbúrò, bí ẹbí. Ọlọ́run máa rọ ọlá yẹn. Ọlọ́run máa fi ṣe nǹkan dáadáa fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́.
Àmín. Àmín.
Ẹ jọ̀ọ́.
Ọlá pẹ̀lú ìjọ̀gbọ̀n, àfi kórè ó ṣọ̀wọ́.
Ọlọ́run, ẹ́ kí mo fẹ́ ṣe é sìn yìí? Tí bá fún àwọn people ní information nípa àwọn ọ̀gá mi sìn yìí, wọ́n máa dúpọ̀ wọn, wọ́n máa sọ wọ́n dédé arúnlẹ̀. Tó bá lè ti sọ wọ́n dédé arúnlẹ̀ tó ń sìn tí wọ́n bá ní nǹkan kan mọ́, ẹlẹ́dàá wọn máa dá fún mi. Ọlọ́run gan á bí mi. Ẹ́ Ọlọ́run, kí mo fẹ́ ṣe báyìí sí kọ́ mi mọ́ ṣe o.
Ìyọnu. Bọ́ọ̀bà ń gbà gbègbègbè bá ń gbé tiẹ̀ ní kíákíá. Ká má bàa gbé sẹ́yìn ìkúlé fàdà rẹ̀. Torí pé ẹnu ẹni la fi ń kọ́.
Come in. Wọlé.
Báwo ni ṣé wàá okay?
Mọ́mí, ṣé kò sí mọ́?
Kò sí wàhálà, tèmi dùn. Mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kankan. Ṣé wọn kí bó ṣe wà yìí ò kí n ṣọmọdé mọ́? Mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí bàbá yẹn sọ lánàá. So èmi ò dẹ̀ ń ṣe ẹni tó máa ń rìn káàkiri débi tí màá mọ ibi tí a máa ti rí àbùkí ọkùnrin. Yàtọ̀ sí pé kí n lọ ibiṣẹ́, kí n lọ bank, I don't know any other place. Ìwọ ló máa ń lọ sọ́jà, ìwọ ló máa ń rí àwọn irú àwọn rìn bẹ́ẹ̀ yẹn. So I don't know bóyá o mọ ibi táwọn àbùkí yẹn máa ń wà báwọn oníbàárà, you understand? Ọkọ mi bó dẹ̀ ṣe wà bẹ́ẹ̀ yẹn, kò mọ anywhere, kò tiẹ̀ mọ kankan tó ẹ bóyá ń béèrè lọ́wọ́ mi lánàá pé bó la ti fẹ́ ra àbùkí, bó la ti fẹ́ ṣe, I don't know. So any help tó bá lè ṣe fún mi, please, I don't mind.
Ẹ mọ́mí, tí bá ń lọ sọ́jà mà, tí bá gbọ́kadà gba bíi Lamidi Street ẹ̀, máa ń rí àwọn oníbàárà yẹn tó máa ń pọ̀ ńbẹ̀. But ibẹ̀ yẹn wà rà òdì ẹ̀ nílè lọ sí irú ibẹ̀ yẹn.
Wàrà ó dì báwo, ṣáwọn èèyàn máa ń pọ̀ ń bẹ́ẹ̀ ni àbí báwo wá sí èèyàn lè ráyè rìn bẹ́ẹ̀ rárá ni.
Ibi ọjà níbẹ̀, ibẹ̀ yẹn ṣe yàmàyàmà, but mo mọ bòmí mà. Tá a bá lọ síwájú níbi ibẹ̀, ó ní ibì kan náà, but ibẹ̀ yẹn wà scanty dẹ̀ ní kò ń sáré wọ́n bẹ̀. So a lè lọ síbẹ̀ yẹn mà, because àwọn tó máa ń jáde láti inú estate side ibẹ̀ yẹn ló máa ń sábà fún wọn lówó mọ́.
Gbogbo nǹkan tó ń sọ yìí ṣá wà lórí Google Map?
Ó yẹ kó wà ń bẹ̀.
Because èmi ò lè, kí n má parọ́ fún ẹ, mi ò lè get gbogbo nǹkan tó ń sọ yìí láyé. Gbogbo tọkọ mi bá ti ṣetán ẹ, a máa fi sórí Google, tí Google bá ti gbé jáde, a lọ síbẹ̀. Ṣùgbọ́n ìwọ fi yẹn máa lọ wá ṣe nǹkan kitchen máa kí ìyẹn múra. Ó ṣe mo appreciate ẹ.
Gbà mí o, gbà mí o bàbá, gbà mí o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Gbà mí o, ṣọ́ mi o, ṣọ́ mi o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá ò kò mọ̀. Bàbá díjú, àwòrán nǹkan kan, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé rí. Àní bàbá díjú, àwòrán nǹkan kan, bẹ́ẹ̀ lọ̀rọ̀ káfínú ẹnu máa jẹ́ o. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá kò rí. Ayé gbẹ̀gẹ́, ayé ṣòro, ayé má le, kórí mi gbà mí o yẹ. Ayé gbẹ̀gẹ́, ayé burú, ayé ṣòro.
Ẹ fún ọmọ alágbogbo jẹ, ẹ fún ọmọ alágbogbo jẹ, èdìrí ọmọ alágbogbo òjé, èdìrí ọmọ alágbogbo òjé, àtẹ̀ fún àtẹ̀jì, ẹrú olúfẹ̀ ni wọn. Ìwọ ti jẹrú olúfẹ̀ báyìí o, nítorí kọ́kọ́ là gbóhùn agogo, gbàgbà báyìí là gbóhùn àjà, ẹnì kò ní fi àjà káde ìlú. Ikú ti ẹnu o.
Ikú báwo?
Ẹ o, ó di gbére, ó di gbére.
Bàbá, ẹ má jẹ́ kó kú. Ẹ kí ló tẹ pa olórí mi nìyí.
Ó gbọ́dọ̀ kú.
Alóhùn ní sẹ́ òun ló mú mi débi báyìí náà, ẹ dẹ̀ pa.
Òun kọ́ ló lórí ẹ̀. Ọ̀dà n tí ò yí ọ màá jẹ́ kó yí ọ nísìn. Ìjọ rántí bàbá arúgbó kan tó yọ sí ẹ tó ní kó fowó ṣètọrẹ fọlá fún abúkẹ́ kan?
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Ó rántí bàbá náà?
Mo rántí.
Òun gan ló lórí ẹ.
Báwo?
O ṣeun. Sórí òru mọ́júmọ́jọ́ tó máa fowó tọrẹ fábùkẹ́ yìí, bàbá yìí ti gbéra, ó ti ṣe àwọn iṣẹ́ kan nínú afẹ́fẹ́ sínú owó tó wọ̀ ní lọ́wọ́ tó mú fábùkẹ́ yìí. Ṣó bá lọ́wọ́ tó ń fún owó yìí ní ti abùkẹ́ yìí wá tọ̀dọ̀ tèmi, tó túmọ̀ sí pé bàbá arúgbó torí òun ló lóore tiẹ̀. Wá wo, òun ti forí rẹ lu tiẹ̀ nù o, kò sí nǹkan tí ó ṣèwọ́ mọ́ báyìí o.
Ọlọ́run, Ọlọ́run, mo ti lóko èèyàn lọ́rùn nìyẹn. Mo ti lóko èèyàn lọ́rùn nìyẹn, bàbá.
Ó ló pé èèyàn lọ́rùn, a ti fẹ̀jẹ̀ rẹ̀, a ti fi wẹ́n tí ń ṣe wọ́, ìwọ́ ti wẹ̀, ó ti dá ṣáká, kò sí tí ń ṣe ọmọ báyìí. Àmọ́ ìkìlọ̀ kan ló kàn mí.
Ìkìlọ̀ wo?
Sọrí abuké yìí, àmọ́rú abuké tó jẹ́, tó bá lọ jẹ́ abuké tó kanra, ha, eléyìí òun léwu díẹ̀ o, nítorí ìwọ àti ẹ̀ láàrin òní tó kú síjọ́ 5, ẹ gbọ́dọ̀ fojú kanra, kódà lójú àlá ò gbọ́dọ̀ ríran rí.
Ẹ wo, igi ní ti wà complicated. Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò mú kọ́kọ́, ẹ jọ̀ọ́, ẹ save me, ẹ save life mi, ẹ save soul mi. Mi ò lè mọ̀ọ́mọ̀ pa.
Mi ì sọ pé mọ̀ mọ̀ pa. Àmọ́ a ti fòun ọgbọ́n tí mo sọ ní àní ẹ̀jẹ̀ rẹ̀ ńlá lò fún wọn lábí wẹ́wọ́ lára dá. Èèwọ̀ ọbẹ̀ ni pé kò má fojú rí àtàlà àtọ́jú ayé ẹ má pàdé.
Ó kó ṣòro láti control. Tí n bá tiẹ̀ wá fojú rí, kí ni nǹkan tó máa ṣe?
Tó bá fojú rí, ọmọ ajá lọ burúkú, ọ̀n burúkú, ajá lọ ń burúkú, ẹ̀gbọ́n ètùtù yóò sunkún rẹ̀ gbọ́dọ̀ wá gbogbo wọn wà lúra wọn ni.
Mo dáràn.
Kí ló sọ yìí? Sọ ọpọlọ òní jẹ́ orí.
Ẹlẹ́dàá mi ò rí, mi ò ní rí.
Tó bá ilé rí àti wọ́ àtàwọn ọmọ tó bí àtàyà.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo bí mo ṣe wà yìí, ẹ tiẹ̀ gbé kúrò, mo ti ń rí báyìí. Kò yẹ kí n máa rí, mo ti ń rí.
Kò tí ì ṣe nǹkan kan. Ó ní ìgbà tá a bá bò mọ́lẹ̀, ìgbà la tó bẹ̀sẹ̀ kan ọjọ́ kìíní. Sọtí gbọ́, fọkàn rẹ balẹ̀.
Dúpẹ́, mo dúpẹ́.
Àìsàn lọ o, ikú ti ré, àrùn ti ré o, ìgbádùn ló kú òkú báyìí, kò jù bẹ́ẹ̀ lọ o.
Má bínú sí mi, bọ́lọ̀ ṣe ní kò rí ni, má bínú sí mi o, mi ò ṣẹ̀ o, mi ò ṣẹ̀. Ọlọ́run ló tiẹ̀ wá kí n fi solve problem ara mi ò jọ o. Má yọ sí mi ò jọ o, ẹ jọ.
Yóò dáa fún wọn báyìí, yóò dáa fún wọn báyìí o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, àmín, àmín.
Ojú ò ní tì ọ́, ò ní sì jẹ, ò ní sì mu.
Mi rẹ lọ́jà jẹta, ṣé kò sí?
Wọ́n ṣàmọ̀ pé kò ń ṣojoojúmọ́ lè máa wá sọ́jà. Kò dàbí ìwọ tẹ́ pé ẹ máa ń pààrọ̀ ọjà bí aláfiṣe.
Wo, ìwọ ló mọ̀. Ah, ọ̀rẹ́ mi, ẹ̀kẹ́ máa ń dùn. Ṣé kò epo tí ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀?
Stop ẹ̀jọ̀, ọgbọ́n bíi ti báwo? Ẹ̀hẹ̀, ṣé o ti fún chairman ní information lóṣù yìí?
Wo Tèmi, má jẹ́ n tàn ẹ́, mi ò lè ṣe é.
Ṣé o wà òkè ṣá? Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ẹ̀rù ń bà yìí. Ṣé o ò gba owó yàtọ̀ sí salary tó ń sọ fún ẹ níbẹ̀ yẹn?
Mo kúkú rí àláti lórí fóònù mi, mi ò kàn lè ṣe é ni.
Ẹ̀rí ẹ̀ ń pa mí. Ó ti gbàgbé pé òun múlẹ̀ ni. Kí ló ń sọ lẹ́nu yìí?
Wo Tèmi, ọ̀rọ̀ ilẹ̀ ìmúlẹ̀ yẹn gógógógógógó ló ń bà mí lẹ́rù. Gbogbo nǹkan táwọn pípọ̀ yẹn ti ṣe fún mi àti tó tún promise pé àwọn máa ṣe fún mi. Ṣé ó wá dáa kí n fojú olóore gúngi? Níjẹta ń bẹ̀ yẹn, wọ́n tún wá send owó sí mi, wọ́n ní kí n fún mọ́mì mi nílùú. Ṣé ó wá dáa kí n fojú olóore gúngi kí n ṣe nǹkan báyẹn fún mi?
Babe, wake up. Ijó wo gangan gangan ló tó fẹ́ jáná? Ṣé o mọ̀ pé àwọn bíbí yìí wọn mí nìkan tó ń sọ fún ẹ yìí ni? Wọ́n kàn fẹ́ fi tàn ẹ́ ní nàá. Ẹ́ wọ́n fẹ́ fi tàn ẹ́ ní kó lè máa rí ẹ mú bí ẹrú.
Wo, ìwọ ló mọ̀, mi ò lè ṣe ni. Mi ò lè ṣe é.
Ẹ̀rí ẹ̀ ń pa mí o. Wo, mo ti ń lọ. Mi lè dúró de Kẹ́mi mọ́, time ti lọ. Mo mọ̀ pé madam tí mo bá ṣiṣẹ́ ó máa ń kanra gidi, mi ìdẹ̀ fẹ́ wàhálà.
Gbọ́dọ̀ la máa ríra báyìí.
Mo sọ̀rọ̀ lórí fóònù. Ó dẹ̀ ronú sí nǹkan tí mo sọ fún ẹ.
Ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀la níyanu ilé owó.
How are you? Oh, àti dúró. Ṣé ìyàwó mi ti bẹ̀ sọ̀rọ̀?
Rárá sà.
Yeah? Well, I'm sure she will when she gets home. Tó bá ti di àárọ̀ ọ̀la, very early, láti tètè jí, kó get ready. And we'll see passport office. So I fẹ́ lọ acquire passport for her. And then hopefully in about 2 weeks, I'm gonna see that might get visa. So we're going to America and relocate at the Fẹ́mi pẹ̀lú wa.
Mo lọ sí Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Mo lọ sí Amẹ́ríkà.
Yeah, bọ́lá ṣe fi tiẹ̀ nìyẹn. All right, no problem.
Ẹ ṣeun sà.
So tètè jí láàárọ̀ ọ̀la.
Yes, sir.
All right.
Àní bàbá rán ni níṣẹ́ rú, ó yẹ ká mọ̀ fi tọmọ jẹ.
Mo lọ sí Amẹ́ríkà.
Àìmọ̀ṣẹ́kọ̀ ọmọ rogun nífi nítorí bòmí gbóná.
Kí ló ṣe tó wù kọ́?
Kórí ẹ máa.
Wọ́n tó wù kọ́, kí ló ṣẹlẹ̀?
O lè o kí ẹ̀ kó lọ bá mi get omi kí n mu, ò ń béèrè nǹkan tó bóyá mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ọ̀rọ̀ tí fẹ́ sọ ijú ọ̀rọ̀ ikọ́ tó ń wú lọ o, gbàgbé omi o. Ọmọ tó ṣẹlẹ̀. Yes, olówó ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí o.
Ẹ wá ìtàn fi ṣe ẹ tó wà kẹrin. O mọ̀ pọ́wọ́ tó fẹ́ bá mi sọ wá important, mò ń wúkọ́, ò lè sáré bá mi get omi kí n mu.
Má bínú, má bínú.
Má sọ̀rọ̀ ẹ lọ, mò ń gbọ́.
Ọ̀rọ̀ owó ni kò lè mọ̀ tí màá wá kẹrin wàá mọ̀ sí àbí mo wà kẹrin wàá mọ̀ sí. Ọmọ tó ṣẹlẹ̀, ṣé o notice pé àǹtí ń gbà wá?
Àǹtí,
Àǹtí gbà wá, àǹtí ṣì ti wá gan-an.
àǹtí kan náà,
Nínú 10% àmọ́ gba 2%. Kí ló dé gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe yẹn dà? Yóò fẹ́ bìnrin kan lọ́wọ́ ẹ̀. A tó ọdún mélòó tèmi àti tìmọ̀ra lọ́dọ̀ àti tìmọ̀ra lọ́dọ̀ àǹtí tèmi àti tìmọ̀ra àtọ́dún mélòó?
tàbá ní kàkà ní ìní méjì, ó máa di tó 4 or 5 years.
Yọ 4 years yẹn wá calculate ẹ̀ mọ́ age ẹ̀. Àwa tọ́dún mélòó? Ọ̀rẹ́ mi tá a bá ń ṣe báyìí ṣe lọ àlè mú délé, àlè kórè kó délé. Yes, èmi lè fẹ́ kórè kó délé. Ọ̀rọ̀ tí fẹ́ já ẹ́ ń sìn, tí fẹ́ já ẹ́ ń sìn pé ọ̀rọ̀ lórí nǹkan tó wà nílẹ̀ ni. Tá a bá ṣe jọ sóríire, tá a bá ṣe jọ ṣe kíni sóríire, sórí iṣẹ́ tí mo ní mo rí yẹn, tí mo mú wọlé yẹn, mo ní mú wọlé tán o. Àárín mi àti ẹ ló máa wà. N fẹ́ mú wọlé sáàárín mi àti ẹ. Ọ̀gá ẹ̀ sìn, because tí bá tún gbé wọlé fáǹtì sí, àti àtúgbà wa tún ṣe tiwa 2%. Èmi ò ṣe mọ́, ó ti ṣe mi o. Ó ti sún mi ṣe mọ́. Mo ṣe mọ́ o.
Lẹ́gẹ̀ẹ́, tí bá gbọ́ ẹ dáadáa, ó ní iṣẹ́ wà ńlẹ̀ tí ó fẹ́ jẹ́ kí èmi àti ẹjọ́ ṣe.
Ẹ oní bèbè. Confirm.
Kí àǹtí má bàa gbà wá. Sórí ilé ayé tí a wà yìí, ẹ̀dá méjì ló wà. Ẹ̀dá kan wà, abáramóore jẹ ni wọ́n. Ẹ̀dá kejì, gbogbo oore tí o bá ṣe fún wọn, wọ́n máa mọ̀ ọ́ gẹ́gẹ́ bí oore, wọ́n máa fi sí ọwọ́ òsì, wọn ò ní fi jẹun. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ló máa ń gbìyànjú àti san oore padà. Ó ti yé. Ṣé wàá rí nínú nǹkan méjì tí mo sọ yìí, apá kan ni ìwọ fi sí, tó dẹ̀ ṣe mí láàánú púpọ̀ pé apá àwọn èèyàn burúkú ni ìwọ wà.
Ó tọ́lọ̀ bá yẹn wọ́n jẹ́ kó yé mi pé abáramóore jẹ lèmi.
Kò má sọ nǹkan méjì, ìwọ gangan náà ń pè bẹ́ẹ̀. Sórí tí n bá rí ejò, tí n bá rí ẹ báyìí, mo máa pa ẹ́, máa pa ẹ́, mo ní sí ẹ, mo máa fi ẹ́ lẹ̀kẹ́ wá, á fi ejò sílẹ̀ kéjò máa lọ. Ìjọ mọ̀dí, àǹtí tó ti gbé ẹ sọ́dọ̀ for the past 4-5 years, bí ó ṣe ń jẹ tí òun mu, òun ló ń gbé. Ẹni tá à ń sọ ìhun fún ẹ ló ń mú iṣẹ́ sílẹ̀. Ó wá sọ̀rọ̀ èèyàn kékeré, bóyá ọmọ èèyàn tó kàn ní ọmọ iṣẹ́ ẹyọ kan àbí méjì ọ̀ mẹ́ta, níyàn tó mọ̀ ẹ́ pé nǹkan tó bá fẹ́ ṣe ló máa ń ṣe lásìkò, nǹkan tí ó bá fẹ́ mọ̀ ni ó máa ń mọ̀. Ẹni tá tún wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó tún jẹ́ èèyàn tó yẹ kó ní instrument iṣẹ́ pé ò ní sọ pé irú ọkùnrin báyìí lòun wá láàárín ẹ̀, àbóbìnrin báyìí, àbí iṣẹ́ kan báyìí ló gbé lọ́dọ̀ ẹ̀ tí kò ní ṣe. Ó máa crack brain ẹ̀, ó máa mọ bóun ṣe fẹ́ plot ẹ̀ 442, ó yẹ ó máa gbé wọlé, everything dey máa lọ smoothly. Àǹtí yẹn lè wọ́n wá wò ní ilé ayé ẹ̀ tó wá bílí pé ẹ oge ó wá gba eléyín tó ń sìn, ìwọ́ṣẹ́ wàá fẹ́ fi eyín ẹ̀ ó fi gé jẹ, ó wá ní kí wọ́n á support ẹ̀. Ó kejì ọ sọ fún mi, ta ló mọ̀? Ṣé ọpọlọ Ṣómólú ẹ, ọpọlọ Ṣómólú, ọpọlọ yín tó yẹ pé kò kúrò ní ojú kan, ẹ kẹ máa bá wa yín jà, kẹ máa nọra yín pa, ìwọ àti bàbá bẹ́ẹ̀ máa wá believe pé ẹ ní ọpọlọ tẹ ní tòjú ọpọlọ dice kẹ play tẹ́tẹ́, ẹ máa fẹ́ máa fi ọpọlọ ẹ máa fi o fẹ́ máa fi operate pẹ̀lú èmi, ṣó wà ókè?
Àti tí wọ́n sọ ìṣòwò lílo ti kọ́ṣẹ́.
Orí ẹ ò pé. Àǹtí tó ń sọ ìka sọ yìí pé àwọn tó kọ́ ń ṣẹ́ ó tán, ibi tó máa ti mọ̀ ẹ́ pé ẹ̀yìn ló wà, ọpọlọ ẹ ti sá sẹ́yìn, o ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́.
Àwọn ẹ̀gbọ́n mi ló kọ́ṣẹ́.
Àǹtí tó kọ́ṣẹ́ pé tó dẹ̀ ṣì wà bó ṣe wà yìí, ká sọ pé òun ti gbé iṣẹ́ sá lọ, tó da àwọn tó kọ́ níṣẹ́ ni kò ní débi tó délé ni. Ṣó fẹ́ dàgbà? Ó fẹ́ dàgbà. Ṣó rí ibi tán bá ti pè ní orísun, wọn kì í máa ń ṣe kíni, wọn kì í máa ń gbàgbé ibẹ̀. Ó ti yé ẹ. Now business tó wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa tó bí èlò.
Mo mọ̀ pé òun ti gba amount, tí ti gba amount rí, ó sọ̀rọ̀ sí mi gan-an, but mi ní láti bínú. ₦3 million.
Ẹ
₦3 million kó cash. Wọ́n ní jẹ́ wálé o. Àti máa parọ́ fún wa alájà àwọn olórí ọlọ́pàá o, ilé kó cash. Wọ́n lè máa fún wa fún 1.5, tá a bá parí iṣẹ́ 1.5 tó kún wa fún wa.
Lẹ́gẹ́ Miami, ojú kan náà ló ṣe wà, ó kúrò níbi tí ó wà. ₦3 million ló ń pariwo bẹ́ẹ̀ yẹn. Mo tiẹ̀ believe kò fẹ́ bẹ̀rẹ̀ láti bí $3 million or pounds. Ò ń pe náírà bíi owó tí àǹtí ń fún ẹ ní one operation, ó ju owó tó ń sọ ẹ lọ. Bọ̀bọ̀, tí ọlọ́pàá bá wá mú ẹ, tí wọ́n gbá ẹ mú, ó mọ̀ pé bọ́n ṣe máa ń mú àwọn ọmọ àǹtí tó yẹ pé orí fóònù ló máa ti pè. Wọn ò ní sùn mọ́jú. In fact, wọn ò ní dé police station. Ó ti yẹ. Tí ọlọ́pàá bá wá mú ẹ ń sìn, ta ló believe pé ó máa kú fún ẹ?
Màá bèèlè ara, màá bèèlè ẹ̀.
Wàá bail ara ẹ, ó dẹ̀ máa bail èmi náà pẹ̀lú 3 million.
Èmi ni mo mú ṣọ́ ara wọn.
Tí àǹtí bá wá gbọ́ tó bá ní kán fìyà jẹ ẹ́, ta ló máa pè àbí ta ni ó mọ̀ tó ju àǹtí lọ?
Ó ń pariwo bọ̀bọ̀ yìí kò tí tó gbé ó máa pariwo jọ ká máa ṣe, ká máa ṣe, máa pariwo lọ, máa gbọ́ ká máa ṣe.
Mi ò pariwo bọ̀bọ̀. Má ṣe, ṣé kí advice ẹ? Nǹkan tí bá ní kó ṣe, o máa ṣe.
Máa advice, máa advice, máa ṣe ká máa ṣe.
A ní láti ṣe, o máa gbéṣẹ́ fóníṣẹ́ ni.
Tó
Ṣé o máa gbéṣẹ́ fóníṣẹ́ ń sìn?
ibo ló gbà?
Ọ̀nà ajá ni. Ṣé o máa gbéṣẹ́ fún oníṣẹ́ ni mò ń béèrè lọ́wọ́ ẹ?
Máa gbé fún, máa gbé fún wọn. Tí màá gbé fún wọn, máa sọ fún wọn.
Mi gbọ́. Sọ pé tó bá gbé fún ọ kójú ẹ fọ́.
Wọn ò ṣe pé.
Wá ṣe pé jẹ́ kó dá mi lójú pé o máa ṣe, ó yá wèrè gan-an.
Kí ni ìjọba lòún sọ̀rọ̀ ju ọ̀rọ̀ ẹ̀.
Ok Mercy, kí ló dé tí ọ̀gá ṣe máa ń kanra nú?
Ọ̀hún. Èwo náà ọ̀gá?
Madam, ah, ọ̀gá mélòó lẹ́ni tẹ́ ń rí lé?
Màdàmú ọmọ ẹ̀kanra mọ̀.
Ẹ tún bí mi.
Ọ̀rẹ́ yà mí lẹ́nu nígbọ̀ yìí, màdàmú mi kanra. Kí lójú rẹ sì rí? Lọ́dún gbogbo nǹkan abẹ́ sọ, màdàmú kanra mọ̀ wọ, à ń kanra mọ̀ wà dóbi yé. Ọjọ́ sọ nǹkan ọ̀fẹ́ sọ.
Ẹ wò ó, mi ò ṣeré o, madam ti máa ń kanra jù. Ṣé ẹ rí ìgbà tẹ̀mí àti yín wá tọ́ bún èmi àti yín bún bàtà tán sọ̀rọ̀ sáà méjèèjì bọ́ ṣe wù mí?
Ó ti mọ́ra.
Wọ́n ti máa ń kanra jù. Ẹ wò, tí n bá lọ sọ́jà, tí n bá lọ pàdé àwọn ọ̀rẹ́ mi tájọ máa ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ládùúgbò yìí, tá bá jọ jókòó, tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ wò, tó bá ń sọ̀rọ̀ báwọn ọ̀gá wọn ṣe máa ń tọ́jú wọn. Madam, ah, wọ́n burú o. Wọ́n máa ń wù mí bíi kí n lọ bẹ̀, kí n lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni.
Ṣé nǹkan mi ṣàlàyé kò mí bẹ́ẹ̀ ni pé ẹ tún ní Union of ọmọdọ̀ kẹ́tí pàdé ní ìgbẹ́ bá ti rárá jà ní ọjà kẹ́tí ṣàlàyé ọ̀rọ̀ ọ̀gá rin kóra rin.
Mo láwọn ọ̀rẹ́ tá a jọ ń ṣiṣẹ́, a ní bí association.
Ọlọ́run mọ̀ ṣàánú rẹ̀ o, èèmọ̀ síbi kẹ́gbẹ́ sí o, bóyá kí mi náà form security association of union together. So ngbìkan yìí ọ̀gá burúkú ọ̀ sọ́ọ̀tì náà rí ni.
Náà wọn ọ̀nà mi rí o.
Ọ̀gá náà rí.
Ọ̀nà mi rí.
Mo rọrùn lọ́yà mi complain. Èmi kò jẹ́ pé kan tó débi sọ̀rọ̀ ìpè lásán ni mo darúgbó ni. Ọmọ nǹkan jẹ́ ìdàgbà mẹ́ẹ̀ẹ́dàgbà ìfọ́tí ni. Mo mi bàbá dámú mo fẹ́ sígẹ́ẹ̀tì ìlàyì. N bá ti gbà bẹ́ẹ̀ ṣàgbàdo fi gbà fọ́tí ni. Mo ní mẹ́ẹ̀ẹ́dàgbà mo inú ni mo dàgbà sí.
Ẹ bọ̀ ẹ ní sùúrù, ẹ̀yin gan ẹ kọlà sóhun gbogbo nǹkan tẹ̀ ń sọ ìgàn agídí mo fi ń gbọ́ wọn ṣe ní má fọ etí yín tó bá ń sọ nǹkan báyìí wọ́n máa sọ nǹkan mi. Ẹ wá lẹ́ gbó.
Ìwọ náà tún fẹ́ yìn sọ́ọ̀tì mi.
Mi ò bú yín, ẹ kò gbó náà ni, mi ò bú yín.
Wàá gbó.
Ẹ gbó, ṣé mo wá parọ́ mọ́ yín ni? Ẹ gbó.
Ṣé ibi abọ́rọ̀ débẹ̀ ó ti fẹ́ dọ̀rọ̀ ìpèrè ni? Ṣé kébàdí pé ìwọ náà ọmọ ń sọ̀rọ̀ kéèdà lẹ́nu ọ̀sán yìí màdàmú ṣọ́ọ̀n ti lù ọ́ ni.
Wọ́n lù mí, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé wọ́n lù mí. Wọ́n kọ̀ dẹ̀ ní kí n wá sọ fún yín ni kẹ́ tó gbó bí ilẹ̀ Gálílì gbogbo ẹ̀ náà là ń sọ tó ń gbọ́ tó ń wọ̀ tún tó ń gbòsì jáde, èmi ti fi yín lẹ̀, mo ti lọ. Ó dàbọ̀.
Lọ fi adúrú èpè nìránṣẹ́ sí mi, ọ̀nà ga ju bọ́ọ̀sì yà á lọ kọ́ tó rí bí rárá ọ̀rí ó dàbí èṣù díẹ̀ odò ẹsẹ̀ olórí burúkú ọ̀nìyàn ńlá.
Gbà mí o, gbà mí o bàbá, gbà mí o lọ́wọ́ ẹni.
Ṣé ẹ bínú?
Rárá, mi ò bínú.
How are you? Ṣé ọkọ?
Ẹ ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Very well, very well.
Ilé ìtarí yí báyìí.
Ọ ẹ wò, a ní ká yọjú sí yín kó má dàbí pé àtijọ́ ta ti fi ọmọ sí ọ̀dọ̀ yín a padà wá wò ni mo fi ní pé kí n wá wò kí n béèrè pé ṣé kò yọ yín lẹ́nu.
Yeah, your sister is all right.
Ọmọ gidi lè wá ní o.
She won't complain for you.
Ah, tó bá ní nǹkan tó ń ṣe tẹ́ ẹ̀ láìkẹ́ sọ fún mi ò kí n lè bá wí o.
She's a fantastic person.
Funnily, she's a very, very wonderful girl. Kò tẹ̀ yọ wá lẹ́nu rárá rárá. Ìkọ̀kọ̀ náà gbogbo wa so kò sí nǹkan kan náà.
In fact, ó ti èrò yìnyín wò ó ròyìn yín gan, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń tọ́jú ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe máa fún lówó tẹ́ bá ń jáde, pé tó bá ní nǹkan tó fẹ́ rà kó lè rà kẹ́ tó dé, gbogbo bẹ́ẹ̀ ṣe nice sí, everything ló ṣàlàyé wò. God will continue to bless your household.
Amen.
Ẹ jọ ṣe mo lè
Ẹ free now.
You're welcome. Going upstairs.
Oh, because she's also my sister.
Ṣé bí wọ́n lọ rí?
Ah, kí ni? Àjọ máa lọ nínú. Jáde lọ, àjọ lọ sí.
Báwo ni? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n? Ṣáyé ìṣe ẹ ni? Kí ló kọlù ẹ tó fi gbé fóònù ẹ? Ó tún lè pè padà. Ìdí tá a fi ní pé kó wá sínú ilé yìí, ó ti gbàgbé ni. Ẹ́ o get back to anybody, o sọ anything. Information àwọn tó wà lọ́dọ̀ wọn bì ta ni kò gádà. O ò sọ̀rọ̀, o ò sọ fún anybody, o ò dẹ̀ pé wọ́n ń pè ẹ́, ò gbé fóònù. Ọ̀pọ̀lọ́ ẹ̀ ti ríbi tútù bá sí àbí? O ti débi, o ti gbàgbé ọ̀rọ̀ kó ti dé bọ́ sọ. O ti débi tí wàá ti sinmi. Ó dẹ̀ pé o ti gbàgbé mulẹ̀. Àbí? O ti gbàgbé nǹkan tó wà ń díẹ̀. Ayé ti sú ẹ, o fẹ́ kún kékeré. Àbí? Tó bá ti sú ẹ tó mọ̀ pé o fẹ́ kún kékeré, ìwọ jókòó síbí kó máa wọ̀ wọ́n, kó má ṣe nǹkan reason information ta ní pé kò torí ẹ̀ wá síbí. Kí wọ́n má get back sí wa in one week. Just one week péré la fún ẹ kó fi get back sí wa. Tó o bá get back in one week, ikú ló máa gbẹ̀yìn ikú. Ọ̀dẹ̀ òṣì. Lest I forget. Tó gẹ́ bá béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo wá bẹ́ẹ̀ sọ, kí ni nǹkan tó máa sọ fún wọn?
Màá sọ fún wọn pé ẹni pé kí n má gbàgbé láti máa fún mi information pa yín.
Ó àbúrò lórí burúkú lélẹ̀. Nǹkan tó máa sọ fún wọn nìyẹn.
Àwọn ṣeré ni.
Àbọ̀dé àbẹ́ màá wá lákòóbá.
Àwọn ṣeré ni. Èmi náà ṣọmọdé.
Nǹkan tí o torí ẹ̀ wá síbí, má gbàgbé ọ̀dẹ̀.
Ayé gbẹ̀gẹ́, ayé burú, ayé ṣòro, ẹ̀dá mi kó mi yọ lọ́wọ́ àwọn tí ń ṣọ́ ni.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Kí nìkan náà?
Tó bá sọ pé èèyàn múlẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ́ ìmùlẹ̀ wá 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 wá, ṣé kìí ṣe pé Ọkùnrin àbí èèyàn kan ti wà níbi kan tó ń tọ̀ ẹ̀ tó sọ fún wọn bọ̀ múlẹ̀. Ṣé ìṣe kó ti báyọ̀ múlẹ̀?
Mi ò múlẹ̀, Mi ò múlẹ̀, mo kàn ń béèrè ni, mi ò múlẹ̀.
Jẹ́wọ́ o. Torí Ọlọ́run fi bẹ̀ẹ́, má báyọ̀ dán wo. Ìmùlẹ̀ ló sọ báyìí tó lè káwọ́ sórí kó ṣe nǹkan tó dáa. Jẹ́ kí n sọ àṣírí kan fẹ́ lẹ́nu. Sórí bí múlẹ̀ ṣe wà yẹn, ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló máa mọ̀ o. Kò mọjọ́ tó wo sórí tó bá lè Báyọ̀ múlẹ̀ péré, àtọ́jú ẹ̀ ló ti wà ní bondage, as in, read my lips, bondage, because nǹkan tó bá ti pèlè wọ̀, every day ló gbọ́dọ̀ máa take note. Ọjọ́ kọjọ́ tó bá lọ ṣe mistake lásán, tó ṣe mistake wọ̀nyẹn lásán, wo ayé onítọ̀hún ta ni ẹ pàù, as in ayé ẹ̀ ta pátápátápátá. Ó yẹ ẹ́ sìn irú wọn kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè lu ọjọ́ 7 lórí ilẹ̀ tó máa fi jọ́lọ̀ bá ń pè. Jọ torí Ọlọ́run náà mo fi bẹ̀ẹ́. Má bá yóò múlẹ̀ o, má jẹ́ kí ìfẹ́ wèrè kan kó sí ẹ lórí kó lọ múlẹ̀ o. O gbọ́?
Mo ti gbọ́, ẹ ṣé.
Make sure pé kó máa ring létí every time pé má ẹ bá yàn múlẹ̀. Nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn, ṣùgbọ́n ṣé ó ti tán?
Ẹ ṣé.
Ṣé kò jù yẹn lọ?
Ó ti tán, ẹ ṣé.
All right, be a good girl.
Fọkàn rẹ balẹ̀. Sórí tí ń bẹ lọ́wọ́ mi, tó bá lè fi sókè gbèrí rẹ̀ tó gbórí le àsopọ̀fọ́n ti fọ́n ó sùn ní nítorí ọ̀sọ̀sọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ńlá wo lé gbó ìtàkùn gidigba àwọn ọlẹ́bọ̀ ọ̀dọ̀ oṣù pápá yìí ní ìṣàgbọ́run là róróró ìràwọ̀ òkè kò ní jápá ara rẹ̀ ó ká ọ ìràwọ̀ òkè.
Bàbá mi rà sá. Bàbá, tí ẹ bá rántí contract tí mo sọ fún yín wípé mo fẹ́ gbàǹgbà kan tí ẹ fi ṣàdúrà sí orí ẹ̀ fún mi báyìí, wọ́n ti fún mi contract yẹn. Wọ́n ti fún mi.
Ẹ̀yin mọ̀ ẹ ṣe wọ́n ẹ ṣe mo dúpẹ́ o, wọ́n ti rí ayé o. Ń wọ́n sọ fún ọ, wọ́n sọ gbà ikú fún ọ, ọ̀ní òjẹ́ ọdún ìdárun ni ṣẹ́gbà tẹ́tẹ̀ ẹ̀ ṣé kò ṣáà sí yọ̀nù mọ́?
Kò sí ọ̀nà mọ́.
Wọ́n ti gbé fún ọ.
Wọ́n ti gbé.
Wọ́n gbọ́dọ̀ gbélé ọ lọ́wọ́ ni bàbá fàgbò fẹ́ bù àìdúpọ̀ ẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ni, bàbá, ṣe rí problem tó wà bẹ́ẹ̀ ni wípé wọ́n ní pé Kogi ni máa supply street light fún, so owó tó dẹ̀ wà lọ́wọ́ mi ò dẹ̀ tó nǹkan kan. Mo dẹ̀ ní ìdówó tí máa fi bẹ̀rẹ̀ contract yẹn.
Ìbá àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ́kùn bá pẹran tí ó yẹ lọ kó wọ̀ ìgbà tó ti gbéṣẹ́ fún yọkọ́ fowó tì ní.
Nǹkan tó máa ń ṣe nìyẹn, wọ́n máa kọ́kọ́ fẹ́ kí wọ́n kọ́kọ́ fi owó àwọn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ contract yẹn náà.
Ìlú wa lówó náà?
Bí ₦5 million ní sà.
₦5 million.
Tí bá rí ₦5 million, máa fún ẹnìyẹn ní 100 million. So 100 million máa jẹ́ percentage ẹnìyẹn. Bẹ́ẹ̀ sà.
Tó bá fún ọ ní 5 million, Wàá fún ní 100 padà.
₦5 million. Bẹ́ẹ̀ ni sà.
Tó bá rí bẹ́ẹ̀, òun sọ fún Yẹ̀kínní. Yẹ̀kínní ọmọ mi tó mú ọ wá ń jọ́ sí.
Mo rántí.
Wọ́n sọ fún Àmọ́ mo mọ̀ pé mo ń dálejò lọ́rùn lọ́wọ́, ó wà lọ dóde ní yàrá àṣàlẹ̀.
Mo rántí.
Àmọ́ o, ó ní kìlọ̀ o, o ò gbọ́dọ̀ dá o. Tó bá kó 5 million fún ọ, àdéhùn tó sọ pé ó ṣe ní ló gbọ́dọ̀ ṣe o. Tó bá kọ̀ tó mú lè ríṣẹ́, ó mọ̀ mí o. Èmi tí mo ní wọn oṣù kàmọ́ tí mo pè yá mi pa lójú o, ṣó mọ̀ pé wọn láàánú èèyàn ni? Ṣó mọ̀ pé wọn láàánú ni? O gbọ́dọ̀ mú lè rí rẹ ṣe o, o gbọ́dọ̀ mú lè ríṣẹ́ o. Kí ni mo sọ?
Bàbá, èyí náà mọ̀ mí kò ṣe mí, èyí kò mọ̀ ìpè mi lè la yín yẹn.
Owó ní bojú ọ̀rẹ́ jẹ́.
Mi lè ṣe.
Owó ní bojú ọ̀rẹ́ jẹ́, wọn ò fi ṣe tọmọ, wọn ò lè fi ṣe tọ̀rẹ́.
Mi lè ṣe rẹ̀.
Ntí mo fẹ́ kó mọ̀ nù o, o mọ̀ mí o, o mọ̀ pé mi náà jò gírí ọ̀sán àwọn òbàbà púpà láyè. Lọ́dún yàrá àlejò sálẹ̀ tí má ti dóhùn lóhùn tán, wọ́n wà bá wà á pè yóò wà. Ọ̀kadì, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ̀yin mọ̀lẹ̀ ẹ mọ̀ wíbẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín, yóò mọ̀ ju yín ṣe oúnjẹ yín tún lè kàn sínú. Ẹ tó ibi tí mo bá tiẹ̀ dé sórí, mo ti pè àyájọ́ sí.
Èmi ni Yẹ̀kínì. Ìwọ kọ́ mo mọ Yẹ̀kínì. Mo ń jẹ́ Yẹ̀kínì. Mo rò pé ti rí níyì, mo rò pé rí i pé mo ń jẹ́ Yẹ̀kínì, ẹ wá ń dọ́gbọ́n dà pé fún òun. Èmi ni mo lè ya lówó yẹn. Wọ́n máa ń pè mí Yẹ̀kínì, mo dẹ̀ máa ń dáhùn tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú. Èmi ni Yẹ̀kínì, bàbá, mo lè ya ní 10 million. Ọlọ́run, ah, ó ní tó bá yá òun 5 million, wá fún 100. Ó túmọ̀ sí pé tí bá yá ní 10 million, á fún mi ní 200 million. Ah, má ya ní owó yẹn.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀dàdà má dà, ẹni ọ̀rẹ́ bá dà kó má fi ṣèbínú torí ní abínibí ń dání. Mo sì ti fi péré ọmọ yìí o.
Ẹ inú ọ̀dọ́ yín mo wà tí ilé wọlé wá bá mi, ẹ wá fẹ́ gbé fẹ́ lòmíì. Kò dáa tí mi kì í ṣọmọ yín ni.
Ọ̀dà ká tẹ̀ wọ́n lóko lá ká sì sínú làṣà òkú tẹ̀ mọ́ gbà wá náà ló gbà padà.
Ọ ẹ ti gẹ́ ẹ tiẹ̀, ẹ ti gẹ́ ẹ tiẹ̀. N tó dá mi lójú jù láyé pé wọn bí alájà ìdá fún wa fún mi. Tẹ́yìn wà mí, Tẹ wá bí. Ẹ wá ní mi ò jẹ́ yẹ̀kínì, wọ́n pa súná yẹ̀kínì fún mi.
Ẹ gbà lọ lélẹ̀ bí mo ṣe ní kò lò nípa tíbi tó wá sọ, mo ní kò náà dúró dè mí ní yàrá àlejò já lọ yọjú sí i.
Àjọ lọ sàlẹ̀. Àjọ lọ sàlẹ̀.
Àmọ́ ẹ má dára yín o.
Òun ni kó má dà mí, ṣé bẹ́ẹ̀ mo fẹ́ kówó sílẹ̀?
Ọ̀dàdà má dà ẹni ọ̀rẹ́ dà.
Ọkàn mi balẹ̀, ṣé bẹ́ẹ̀ wá ń bí? Ẹ bá tiẹ̀ jẹ́.
Ẹ yá.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ó ga ọ́, kọ́lọ́run ṣáà máa ṣàánú wa ni o. Kò sí èyí inú àwọn olówó yẹn tí wọ́n ní ìṣòro tiwọn lára. Aṣọ ara wọn ni wọ́n fi ń bò. Ẹ wo, tẹ bá gbọ́ ìṣòro tí ẹlòmíín wọn ń dojú kọ báyìí, ẹ máa fẹ́ máa bá wọn sunkún ni.
Ọ̀rẹ́, kí ló ń sọ yìí? Ṣó mọ̀ pé báwọn ọ̀gá mi ṣe lówó tó, ìṣòro ẹyọ kan tó ń dà wọ́n láàmú àbíkú náà ni. Kódà ìkúnlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ní tí kò sí tó dúró nu mẹ́rẹ̀ẹ̀rin.
Ìyẹn tún lágbára o. Ẹ ṣé wọn lè máa lọ church ní bí Ọlọ́run lè gbàkóso?
Ṣọ́ọ̀ṣì kẹ̀? Ṣọ́ọ̀ṣì wo lọ tí lọ tán? Dárúkọ. Ìṣòro tí wọ́n máa nìyẹn o.
Ṣé ẹ ti ẹ̀ rí tèmi? Ọlọ́run má ṣàjẹ́ ká kárùn lọ́dọ̀ wọn ni. Nítorí ìyá ọ̀gá mi, ikọ́ yìí ní ibi aláfiṣe. Tó bá bẹ̀rẹ̀ báyìí, ó máa dàbí pé ewúrẹ́ ló ń wúkọ́ ni.
Ẹ wo, èmi ti ń lọ, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe. Ní sùúrù, ó ti parí ọ̀rọ̀ ẹ̀.
A máa máa ríra lítà. Mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe ń lẹ́. Tó dàbọ̀.
Ó dàbọ̀. Ẹ̀hẹ́n, kí ni a fẹ́ ṣe sí ọ̀rọ̀ ọ̀gá tiẹ̀ báyìí? Tó kàn ń bí àbùkù yìí.
Ìṣòro tí wọ́n máa nìyẹn, ọ̀rẹ́ mi náà ti fẹ́ máa lọ, iṣẹ́ mi ṣì pọ̀.
Dúró bá ọ̀gá ṣe máa sọ̀rọ̀.
Ṣọ́ mi o, ṣọ́ mi o, lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá kò rí. Ayé gbẹ́gẹ́,
Ẹ ṣe ti rí 10 million naira yẹn.
ayé ṣòro,
Aha, aha, no problem.
ayé má le,
Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Èmi gan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má mess up o. Ẹ má mess up. Ẹ ah, bàbá wà láàárín wa, ẹ rántí o. Aha. Okay, all right, no problem.
lọ́wọ́ tí ń ṣọ́ ni.
Okay. Àmì, àmì.
Pọ̀ nígboro, ìkòkò ní
Yeah! 10 to get 200. 10 million naira to get 200. Yeah!
ìkòkò ni wọ́n rìn kiri, wọ́n wẹ́ni tí wọ́n ó pa jẹ.
Ìwé lélẹ̀. Lélẹ̀.
Ṣọ́ mi o, ṣọ́ mi o. Gbà mí o, gbà mí o bàbá, gbà mí o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Gbà mí o, ṣọ́ mi o, ṣọ́ mi o, lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni tá kò mọ̀. Bàbá díjú, àwòrán nǹkan kan, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé rí.